Àwọn kan sọ wípé, ẹ rí i pé mo kọ, ok, ẹ jẹ́ kí n lọ báyìí, ẹ̀hẹ́n, ẹ jẹ́ n lọ báwọn náà. Àwọn kan sọ wípé báwo lẹni yìí ṣe rí ibi sá lọ? So mo ń try láti explain fún wọn pé yóò rí ibi sá lọ pẹ̀lú ìdí báyìí, ìdí báyìí, ìdí báyìí, ìdí báyìí. Wọ́n dẹ̀ ń gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni, ó tó kó rí ibi sá lọ. Ení ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ òun ni wípé àwọn kan nínú àwọn tó ń jẹ́ àwọn supporter tiẹ̀, àwọn wá mock, wọ́n wá ṣe yẹ̀yẹ́ pé kò tán yín, kò tán yín, iná kọ́lẹ̀ rí nǹkan kan ṣe o. So àwọn yìí náà, mò ń respond sáwọn náà nínú ìdá wọn lóhùn mi pẹ̀lú adab tó ti yé. Ó jẹ́ kẹ́lòmíì padà ní àgbọ́yé pé ó kì í ṣe bó ṣe rí nù síbẹ̀, àmọ́ kò yí ẹlòmíì náà, torí pé àníyàn tó gbé wá, àníyàn pé ó ti decide mind ẹ̀ wípé òun sáàfẹ́ lọ tákù Àfáà Sàkámọ̀ ni. Wa alaikum salam, àánú Olúwa pọ̀. Yóò dùn mọ́ mi gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí program yìí, kẹ́ mọ́ padà wá flag ẹ̀ máa kẹ́ bá mi tẹ like, kẹ́ bá mi tẹ like, kẹ́ dẹ̀ comment, kódà bó jẹ́ sàlámù alaykum náà lẹ́bàá ṣe bí àánú Olúwa pọ̀ ṣe sí yìí. Yóò dùn mọ́ mi púpọ̀ kí program ayé lè lójútùú. Kẹ́ bá lè bá mi ṣe, mo fẹ́ clear àwọn kinní kan tí ó ṣókùnkùn sáwọn èèyàn láàárọ̀ yìí. So ẹlòmíì tó ti determine wípé ah, ń lọ bú àwọn Ògo Ìlọrin ni, ń lọ bú wọn ni, àwọn míì ṣe bẹ́ẹ̀, wọ́n gbé determination yẹn wá. Masha Allah, Kamaluddin Yusuf náà mo fẹ́ ṣàlàyé pẹ̀lú gọlọ́hún. Ẹ ṣeun gan gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ fẹ́ràn wa. Tá a bá ti sọ̀rọ̀ báyìí pé kẹ́ ẹ ṣe kinní kan, ẹ sì bá wa ṣe. Ẹ máa comment, ẹ dẹ̀ máa share program yìí. Ẹ jẹ́ kí program yìí rìn dáadáa, because explanation yìí ó nídìí kó kárí, torí wípé tá a bá máa tan mọ́lẹ̀ sáwọn kinní kan, ẹ rí i pé gbogbo time kan tí mi sọ̀rọ̀ mọ́, mo sọ fún yín pé ó ní reason, mo sọ fún yín pé ó ní reason. Reason tó níyẹn yín débẹ̀ náà díẹ̀ láàárọ̀ yìí. So ti yé báwọn. Kí ni mo fẹ́ lò? Ibo ni mò ń lọ lórí ọ̀rọ̀? Òun náà ni wípé ẹlòmíì yẹn tó ti ní determination wà ń pé òun fẹ́ wá mock ni pé ẹ ọlọ́mọ ẹ̀yìn Ògo Ìlọrin, ó ti lọ, ó ti kúrò ní Nàìjíríà, ó ti ṣe kinní kan. So ìyún náà, òun náà wà ń bẹ. Àmọ́ ibi tí mo wá fẹ́ fi dá wa lóhùn ni wípé àwọn tí wọ́n ń bínú torí ìfẹ́ tí wọ́n ní sí wa, àwọn náà wà ń bẹ. Kí ló jẹ́ kí n mọ̀ ní wípé kódà àwọn tí mo mọ̀ dáadáa tí wọ́n like wa, tó jẹ́ pé wọ́n sáfẹ́ pé a ní ẹ mú ọkùnrin yìí níṣẹ́, tí wọ́n sì ń ràn wá lọ́wọ́ pẹ̀lú àdúrà àti ìfún àti ìṣe tẹ̀síjì fún yàn, kéèyàn fún yàn lákin, tí mo mọ̀ dáadáa. Níbi comment mo sọ láàárọ̀ yìí, mo ṣe posting kan láàárọ̀ yìí, write up ni mo sọ pé, ẹ jẹ́ kí n wo write up yẹn. Mo kọ síbẹ̀ wípé ìbẹ̀rù ti lé wọ́n ti fi ìbẹ̀rù lé ìjayà lọ. So lọ́dà comment yẹn, mo tún wá rí lára àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ká rí arákùnrin yìí mú. Wọ́n á sọ pé ìgbà tó wà Nàìjíríà, kí lẹ rí ṣe? Mo rí i pé inú ń bí wọn. Sẹ́wọ̀n wípé player tí yẹn like, team tí yẹn ń support, player tí ẹ bá like nínú football, for example nísìnyí báyìí, èmi like Manchester United, Man U fans ní mí. If it's example fún yín, à ń wo bọ́ọ̀lù Man U, Man City ní final FA. Rashford nínú player tí mo like ni is my favourite player. Ó miss bọ́ọ̀lù kan tó yẹ kó ṣe pass kan sí ẹnìkan kó jáde, ó wá gbà tí ó bọ́ sọ́wọ́ ọmọ Man City. Inú mi bàjẹ́ pé ah, Rashford yìí useless player ni. Ṣe mọ̀ wípé kò túmọ̀ sí pé mi ì fẹ́ràn rẹ̀? Ìfẹ́ náà ni mo ní sí débi pé mo fi ń bínú sí. Irú rẹ̀ ti wá wà lára Ògo Ìlọrin nínú àwọn tí wọ́n fẹ́ràn wa náà. Lílọ tọkùnrin yìí lọ tó rí bí jáde, ó bí ẹlòmíì nínú, so ó fa aggression láti máa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa mi tẹ love and like yẹn, Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀. Mo wá fẹ́ kẹ́ bá ń share program yẹn jọ torí Ọlọ́run, because táwọn Yorùbá mọ kí ló wà behind ọ̀rọ̀ yìí, kò dáa. Ẹ̀yin tẹ́ ń bínú wípé àṣìṣe wa bí iṣẹ́, ẹ má bínú, ẹ farabalẹ̀ gbọ́ explanation, ẹ sì bá mi share Program yìí, ẹ understand nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. So kò túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ ń bínú yẹn, kò túmọ̀ sí pé ẹ fẹ́ràn wa mọ́, tiwa náà lẹ́ ń ṣe bọ̀. Nínú comment láàárọ̀ yìí táwọn èèyàn ń ṣe sí mi lórí WhatsApp, mo rí wípé nǹkan tí ń ṣẹlẹ̀ náà kò sì tí ì yé ẹlòmíì, kò tí ì yé ẹlòmíì. Ọ̀rọ̀ ẹ̀ ń bíjà jálàbí, ọ̀rọ̀ ẹ̀ ń bíjà àwọn àfẹ́ ẹlẹ́bọ, òun náà lẹ́lòmíì sì ń sọ̀rọ̀ lé lórí. Rárá, kò rí bẹ́ẹ̀. Àjà fún pé bóyá ó bú jálàbí. Àwọn tí ń ṣe jálàbí gan-an, jálàbí ò ní ìpalára kankan látijọ́ tí wọ́n ti ń wí wípé káwọn èèyàn máa ṣe yìí. Kò sí ìpalára ń bẹ, kò dínkù, ń lékún sí ni. Àwọn èèyàn ò stop láti máa lọ ṣe jálàbí lọ́dọ̀ àwọn àfa. Ní táwọn èèyàn kàn ń ṣe ni pé wọ́n ń ṣẹ̀ṣà, wọ́n ṣí àwọn èèyàn lójú sí wípé àwọn àfáà kan ń bẹ nínú àwọn jálàbí tó jẹ́ pé iṣẹ́ 419 làwọn gbé lọ́wọ́. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ní wọ́n mọ̀ nípa ìtọ́jú èèyàn tòótọ́. So àwọn èèyàn gẹ́ àwọn kan lọ sí ọ̀dọ̀ wọn ṣẹ́gẹ́t, wọ́n ṣí àwọn èèyàn lójú nípa ìṣẹ̀ṣà irú oúnjálàbí wo lálọ́ lè bá nìkan náà nìyàtọ̀ tó kàn wà ń bẹ̀nu. Ìyàtọ̀ yẹn ó sì jọ favour gbogbo ayé ni. Ní kálukú ń dẹjúlẹ̀ wípé irú àfáà wo ni mo lè sọ sọ̀rọ̀ mi fún n tí mo rí ní oore tí àwọn tó ń polongo, tí wọ́n ń antagonize jálàbí, tí wọ́n ń takò, oore tí mo rí tí wọ́n ṣe fún gbogbo ọmọ Nàìjíríà, àbí kí n sọ wípé tí wọ́n ṣe fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, òun náà ni wípé wọ́n ṣí àwọn èèyàn lójú láti tún chẹ́kì gbé àfáà wò síra wọn. Torí pé tá a bá ní tanra wa, àwọn kan ń bẹ nínú àwọn oníjàlábí tó jẹ́ pé ní Ọlọ́run fi àwọn nǹkan kan mọ̀ wọ́n nínú àwọn ìwòsàn, nínú àwọn ìwòsàn, wàláì tọ́lọ́run fi mọ̀ wọ́n. Mo mọ ẹnìkan tó jẹ́ pé ó ní sexual and toilet infection tó jẹ́ pé gbogbo oògùn òyìnbó ló lò kò lọ. Wàláì, gbogbo oògùn òyìnbó ló lò kò lọ. Suleiman Abiodun Ojo, mo jẹ́rìí tẹ́ bá ti wọlé, ẹ̀yin ò rọ́wọ́ yín. Ọ̀ǹtì ìgbà tó wá mẹ́nìkan tó mọ àgbo rẹ̀, wàláì, kódà ẹnìyẹn kọ́ mi lágbo òun. Lẹ́tìgbà tí ẹni tí ó lò tó ti lọ yìí, tó ti lọ, ẹni tó kọ́ mi tí mo mọ̀, wàláì, tẹ́mi náà ti gbé fún yàn, mo fi ọba tó dá mi búra, ó lé ní èèyàn 25 tó ti rí wòsàn bẹ́ẹ̀. Kódà tí obìnrin, tí àwọn obìnrin tó yẹ pé yín máa ń le, wa alaikum salam Raji Aisha, táwọn obìnrin tó jẹ́ pé yín máa ń le, infection wọn máa ń le, máa ń ṣòro treat, wàláì, àgbo òun treat ẹ̀. Ṣẹ́gẹ́tì tẹ́ẹ̀ bá wá sọ wípé ní káwọn èèyàn máa dọ́dọ̀ gbogbo àwọn eléyìí náà mọ́, gbòò làrùn ò sí ní pọ̀. So oore tí mo rí tí àwọn alùsùnà àti sálàf tí wọ́n ṣe fún Islam ní pé wọ́n takú jálàbí débi pé àwọn èèyàn fi wá wò pé ẹja gbé yẹ̀wò. Àgbo infection ní Aisha Raji, toilet infection and sexual infection, wallahi, débi pé ẹnìyẹn fi àwọn èèyàn fi ń gbé yẹ̀wò síra wọn. Kìí ṣe wípé àwọn tí wọ́n ń ṣe wáàsí tako àwọn àfóhùn jálàbí ò ṣe jálàbí lóore, wọ́n ṣe lóore dáadáa, wọ́n sì ṣe ọmọ Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá, wọ́n ṣe wọ́n lóore láti gbé wọn yẹ̀wò síra wọn. Ó jẹ́ kí èèyàn mọ irú àfáà wo ní lọ́dọ̀ rẹ̀, irú àfáà wo ní ìbọ̀dọ̀ dọ́dọ̀ rẹ̀. Walillahi alhamd. Tẹ́ bá wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń takò yìí, ẹ̀yẹ wá gbé wọn yẹ̀wò síra wọn. Ọkùnrin tó sá lọ yìí, ẹ wá wo uslubu wo ló fi ṣe dáwà rẹ̀. Tó bá gbọ́ mi yé, yóò mọ̀ pé mi ń sọ̀tà àwọn. Tó bá jẹ́ nìkan tó máa ń farabalẹ̀, tọ́lọ́run dẹ̀ bùn ní làákàyè, yóò mọ̀ pé mi ń ṣe ọ̀tá àwọn, torí wípé ìní bá ló kọjẹ́, mo sì máa ń sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí ẹni tí ń fún un nímọ̀ràn. Ẹnu tèmi ò lè sọpọ́ọ̀tì náà kàn ní pé kó lọ láì jì ẹsẹ̀ rẹ̀. Ṣẹ́gẹ́tì ń bà wọ́n. So ọ̀rọ̀ yẹn ó wúlò láàrin yẹn. Nínú àwọn míì tí wọ́n ń sọ̀rọ̀, Tí wọ́n ń chat mi lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ jálàbí yẹn òun ni wọ́n hámà lé lórí pé ṣé nítorí pé ń takò jálàbí. Èmi ń fi àsìkò yìí sọ fún yín pé rárá o, ẹnìkankan tó bá a jà lórí ọ̀rọ̀ jálàbí ò sí o. Nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí, mò ń bọ̀ wá bí ọ̀rọ̀ sísá lọ rẹ̀, mò ń bọ̀ wá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ńgbà tó ń comment lórí jálàbí, wọ́n wá ń kọ́ wọ́n comment lórí ọ̀rọ̀ wípé àwọn àfá ẹlẹ́bọ, wípé à ń jà fún àwọn àfá ẹlẹ́bọ ni. Ìjà yìí mọ reason tán fi dá Ògo Ìlọrin kalẹ̀? Ok, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀ fún yín lónìí. Àwa ò bá wọn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní kí a padà join wọn torí pé n tá a rí tí wọ́n gbé dání yẹn, a rí wípé wọ́n ní plan fún ọjọ́ iwájú Islam àti ìlú Ìlọrin khasatan. Kí ni plan wọn tí wọ́n ní? Ó ní wípé wọ́n ní àwọn fẹ́ protect Islam against ẹlẹ́sìn míì tí máa ń takò Islam in on manner way. Tẹ́ bá sì rí, ẹ rí i pé Ògo Ìlọrin ti ṣiṣẹ́ tọ irú nǹkan bẹ́ẹ̀ tínú gbogbo mùsùlùmí ayé dùn, àfi mùsùlùmí tí Islam òye tán nìkan ni ò support Ògo Ìlọrin nígbà náà. Ṣẹ́gẹ́tì, ẹ rí i pé wọ́n ṣiṣẹ́ tọ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni ọ̀rọ̀ a máa bọ́ sórí social media bú àgbàlagbà kan. Ògo Ìlọrin takò, especially àwọn bàbá wa. Tó o bá bú wọn àbò defame wọn, ó lọ wọ́n charge ẹ̀ fún cyberbullying àti defamation of character. Ó lọ jẹ́jọ́ lọ́dọ̀ ìjọba nítorí tó fi sọ̀rọ̀ yẹn nípa wọn, ó lọ lè sọ. Ẹ tí bá mi share program yìí dáadáa, kò yẹ kó jẹ́ àwa bíi 104 láàmú wà lórí program yìí. Mo fẹ́ kí program yìí ó rìn dáadáa. Ó dà, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi share rẹ̀. Mo fà nábì bẹ̀yìn, mo fà nábì bẹ̀yìn. Ṣẹ́gẹ́tì. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwa ọ̀dọ́ àfà tá a ti ń tẹ̀rì sínú ìmọ̀ ṣe ẹbọ, láti máa gbé Alkùránù jùlẹ̀, láti máa gbé àdìkárù nábáwí, láti gbé jùlẹ̀, ká máa wá bọ́ sórí social media, bóyá Facebook ní àbí TikTok, láti máa lọ polówó oògùn tó já sí wípé ní oògùn ó ti ń la ẹbọ lọ sáà pé méjì lòògùn. Oògùn kan ń bẹ tó jẹ́ ṣìfà, ìwòsàn. Àwọn oògùn kan ń bẹ tó jẹ́ pé ní ó ti attach mọ́ spiritual. Ṣẹ́gẹ́tì, ìwọ tó bá tí wọ́n lè polówó oògùn tó ti attach mọ́ spiritual, Ògo Ìlọrin ready láti bá, especially ọmọ Ìlọrin tí máa ń ṣerú ẹ̀, torí pé táwọn bàbá wa polongo tí wọ́n ń polongo, òun kọ́ lọ gbé dání òun. Ògo Ìlọrin ready láti takò ẹ̀. Ẹ jẹ́ n mú example rẹ̀ wá. Tẹ́ ẹ bá wo àárín ìgbà kan, ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ lórí Facebook tó di pé wọ́n sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan bẹ tí yẹn máa ń wẹ̀ látojúgun. Then kíní kan bẹ, sọmídọ̀ olówó, sọmídọ̀ ọlọ́rọ̀. Ọlá wípé àwọn case yẹn ò lágbára, àwọn tí wọ́n ṣe mistake ń, Ògo Ìlọrin ti pè wọ́n, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n sì gbà pé àwọn ṣe mistake. Ní òjẹ́ gbọ́ lẹ́ fi ń rò bí gbà wípé ní àmójútó lé ní tá à ń mójútó lábẹ́lẹ̀ ó pọ̀ gan. Ṣẹ́gẹ́tì, ní tá à ń mójútó lábẹ́lẹ̀ ó pọ̀ gan. Okay, let me go straight to the point. Ìfẹ́ kí program yìí gùn rárá torí pé ó sàárọ̀ àárọ̀ lọ́jọ́ àárọ̀ níṣẹ́. Ṣe wá ráwọn ọ̀rọ̀ yìí, àwọn míì wá ń sáwọn ń sọ wípé ní alábòsí ni. Ìkan tiẹ̀ wá láàárọ̀ yìí, àfáà yẹn ní làákàyè gan. Kí ló jẹ́ kí n gbà pé ní làákàyè ni pé ó ṣàdúà ni. Ó ní ẹ̀yin Ògo Ìlọrin, ó sì ṣe mistake míì náà, ń sọ mistake rẹ̀ nísìnyí. Ó ní ẹ̀yin Ògo Ìlọrin, alábòsí ni yín, nítorí ọkọ̀ fi wọlé nù. Ó ní tó bá jẹ́ pé ní ẹni tó sáì òun ló ṣe àbòsí fún yín, Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó ṣe tẹ́ fi rí mú. Ó wá ní àmọ́ tó bá yẹ pé ẹ̀yin lálábòsí tẹ́ ń defend jálàbí, tẹ́ ń defend ẹbọ, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jọ borí yín. Àpàdùn àwọn dà, àdúrà yẹn dà gan. Ìgbà tó padà wá parí ọ̀rọ̀ wa ní ẹ wá ń defend jálàbí, ẹ wá ń defend ẹbọ. Mo wá reply rẹ̀, mo wá ní àáfàá wa, ẹ sì ti wá sọ̀rọ̀ tó dà o, àdúrà tẹ́ ṣe yẹn dà o, ó sì dùn mọ́ mi. Ṣùgbọ́n bí tẹ́ ti ṣe mistake ni pé ní ẹ̀ ń confirm wípé à ń defend ẹbọ àti jálàbí ni. So dá yín lójú bẹ́ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run pé tá à ń defend nù? Tó bá ti dá yín lójú bẹ́ẹ̀, tẹ̀sí lè dáhùn rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ìjọ tọ́lọ́run bá fẹ́ máa béèrè iṣẹ́ tẹ́ gbáyé yín ṣe, ẹ bá ti lè dúró rẹ̀, kò sí problem. Àwa ò mọ̀ ṣiṣẹ́ tiwa lọ. Innamal a'malu binniyat. Gbogbo sẹ́kọ̀ kan ló láníyàn rẹ̀ tó ti yé. Ẹni tó bá sì ṣe dáadáa, tó bá ṣe dáadáa, Ọlọ́run ó ṣe ẹlẹ́sẹ̀ dáadáa. Ẹni tó bá ṣe aburú, Ọlọ́run ó ṣe ẹlẹ́sẹ̀ aburú. So kẹfì wálẹ̀ pẹ̀lú Ọlọ́run wa kó wá dájọ́ ní tá a bá ń ṣe. So ìyẹn báwọn. Mo wá rí wípé irú ẹni yẹn, nígbà tí ó wá reply mi, ó wá ní àgbọ́yé púpọ̀. Ọlọ́run mọ́sà bá ń san mọ́làm náà lẹ́sàn. Kódà ó tún fún mi láwọn ìmọ̀ràn, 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 ìmọ̀ràn tí táìmù nígbà míì àti máa sọ ìyẹn báwọn. Nínú àwọn tí wọ́n á jẹ́ supporters wa tí wọ́n wá ń bínú, tẹ́ ẹ bá gbàgbé, mo mú example kan wá lẹ́ẹ̀kan. Mo ní máa ń ṣẹlẹ̀ ńgbà mi, team tẹ́ support, tẹ́ like, favourite player yín tẹ́ ti wò pé òun ló jẹ́ goal fún yín, tó bá da goal inú òbí yín sí, especially kẹ́ ẹ lọ lose match yẹn, inú òbí yín sí gan. So ti yé. So tínú bá wá bíyàn sí òun, kò túmọ̀ sí pé èèyàn ò fẹ́ràn rẹ̀. Ìfẹ́ rẹ̀ náà lèèyàn ní téèyàn fi sọ pé a àìjẹ́gò rẹ̀ yóò dáa. Ó yí àwa sí pé ẹ̀yin tẹ́ ń bínú, kódà tẹ́ tún lọ ń comment sí abẹ́kíní pé kí lẹ rí ṣe lájọ tó ti wà Nàìjíríà, àmọ́ pé inú ní bí yín. Ẹ wá jẹ́ ń ṣàlàyé lórí ẹ̀. Ṣe rí nature ọmọ èèyàn, ó ní wípé ẹni tó bá mọ̀ wípé wọ́n ń wá òun, sorry, a ní kíní tripod yóò dá mọ̀ ni, kò pẹ́ tá ara fa ká tó gbàwé náà lára èsì tí ń bàjẹ́. Ok, jẹ́ ń gbé sókè báyìí bí a kò ní já wálẹ̀ mọ́. Kí ni mo fẹ́ sọ fún wa ni pé ẹ mọ́ mo tẹ̀ bọ́rọ̀ dé, ó ní wípé kéèyàn ó mo rẹ̀ ọ̀rọ̀ yẹn dẹ̀ sá mi ń jà. Wọ́n ní kí lẹ rí ṣe látijọ́ tí ó ti wà ní Nàìjíríà. Ẹ̀yin ò lè mọ̀, ẹ̀yin ò lè mọ̀. Mo wá sọ wípé nature mi ni, àdámọ́ mi ènìyàn ni wípé ẹni táyé ń wá tó sì mọ̀ wípé wọ́n ń wá òun, irú wọn máa ń ṣòro mú. Sótìyé, ẹni táyé ń wá tó sì mọ̀ wípé wọ́n ń wá òun ní máa ń ṣòro mú. Kódà ọmọ tí èèyàn bí fúnra ara yẹn, tẹ́ bá fẹ́ nà, tẹ́ bá fẹ́ nà, wàláì, ẹ lè máa wá káàkiri tẹ́ ẹ̀ ní rí bọ̀rọ̀, àfi tó bá rí èèyàn sọ fún pé wọ́n máa ń wá ọmọ láwọn ọ̀nà ọmọ lẹ́tọ̀rí irú ọmọ bẹ́ẹ̀. Kíní kan ṣẹlẹ̀ sáwa nígbà táwa nígbà kékeré. Ọlọ́mọṣà kẹ́ bàbá, bàbá tó bí mi gangan. Àfáà ni wọ́n tí wọ́n dẹ̀ ní àwọn ọmọ kéwú tí wọ́n ń gbé ruwak alé ní 90 nígbà tí mo ń sọ yìí tá a wà ní tí wọ́n láwọn ọmọ kéwú wọ́n lé 90 tí wọ́n ń gbé lábẹ́ wọn, tí wọ́n ń gbé ní abẹ́ wọn, tí wọ́n wá láti different state. Àfáà kan bẹ Ẹdẹ ni, àfáà kan bẹ Suleiman Aláùsá là ń pè, àti Kaduna ni wọ́n ti mú wá. Ìmáàmù Abdulrazak Asmunallah Òjòrò, wọ́n wà nílé kéwú ńjọ́ náà. Àfáà wa Allahu Latif, àwọn náà wà nílé kéwú nígbà tí mò ń sọ yìí, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìmáàmù àgbàjọ òro tù ní ni mò ń sọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìmáàmù Blala Mosque, Sheikh Jamiu Blala Mosque ní Harmony Estate nílọrin, wọ́n wà nílé kéwú ńjọ́ náà. Àwa tá a jẹ́ ọmọ bíbí inú bàbá gangan, àwa náà ń bẹ nínú ṣẹ̀ríkù wọn nígbà náà. Àwa jọ sẹ̀, bàbá wa ní wàláhì, àwọn búra lórúkọ Ọlọ́run, gbogbo àjẹgbà méjìlá méjìlá. I'm telling you, gbogbo wa, àwa tá a ṣẹ̀ nínú wa, kì í ṣe gbogbo 90 student ló ṣẹ̀ o, ẹnu àwa tá a ṣẹ̀, tá a involve nínú Ẹ̀ṣẹ̀ bàbá tí wọ́n fi ní àjẹ gbà wọn. Màmá ń dáná lọ́wọ́ nínú kitchen. Gbogbo wa, yàrá mẹ́ta sì ni yàrá màmá. Bẹ́ẹ̀ bá mọ bí wọ́n ṣe ń kọ́lé Ìlọrin, yàrá kan ó wà nínú, ìkan tún tẹ̀lé, yóò ṣẹ̀ wá kan pálọ̀. Àwa lọ lè sá sínú yàrá ẹlẹ́ẹ̀kẹta màmá. Yàrá kẹta òun dẹ̀ ni wọ́n máa kàn máa ń kó ẹrù síbẹ̀ ni. Àwa wà ń bẹ̀ lálẹ́. Màmá dáná tán, àwọn kó oúnjẹ wọlé, wọ́n ṣe gbogbo ẹ̀. Àtìlẹ̀kùn mọ́ra wa látẹ̀yìn nínú òru. Màmá ò sì mọ̀ wípé à ń bẹnu ilé àwọn. Wọ́n sì tún sùn sínú yàrá wọn. Wọ́n wá ń wá wa káàkiri ní gbogbo òru. Gbogbo òru yẹn wọ́n fi wá wa. Kò sí ẹni tó mọ̀ pé inú yàrá yẹn la sùn, include ẹni tó ní yàrá. So nítorí pé a ti mọ̀ wípé wọ́n ń wá wa la fi sá pamọ́ síbi igi mú wọn la tún wá wà, wọn ò sì mọ̀ wípé à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So tó bá jẹ́ pé ní wọn ò sọ fún wa pé a jìyà, àwọn ń wá wa, àá ebi wọn kàn ra mú wa báyìí pé ẹ̀hẹ́n, ẹ̀yin ni. So ẹni tó bá mọ̀ wípé wọ́n ń wá òun, ìmọ̀ ṣòro mú. Ó lè pẹ́ kẹ́ tó rí mú ni, àmọ́ wàláì kò lè bọ́ mọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ lọ fọkàn balẹ̀, kò lè bọ́, wàláì kò lè bọ́ mọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹni bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ẹni tó bá ti mọ̀ pé wọ́n ń wá òun, bó ṣe gbọ́dọ̀ rí nù. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ òun ni wípé ẹni yìí, àwọn sọ pé ní èèyàn tó ń rìn káàkiri Nàìjíríà, irọ́ ni o, wàláhì irọ́ ni. Ókè, ẹ̀yin mọ ẹnu ṣáájú tí mo lò lórí fídíò yìí nísìnyí náà lẹ rí mi ní gbogbo ayé rí mi. Tí n bá pa fídíò mi tán, ẹ̀ mọ́ ibi tí mo lè lọ hide sí. Mo lè ṣe fídíò nínú yàrá yìí nísìn, kó jẹ́ wípé ọ̀nà Zango ni màá lọ hide sí. Ìyẹn ò túmọ̀ sí wípé ẹni tó ṣe fídíò tán nísinsìnyí nínú yàrá rẹ̀, no. Tí wọ́n bá ń wárù mi nísìnyí báyìí, mo lè yọ gínígíní láti, ó lè jẹ́ Zango ni mo hide sí, kí n sì yọ gínígíní wá bíbáyìí, kí n yọ, kí n pẹ́ kọ́nà, kí n pẹ́ kọ́nà, kí n wá bíbáyìí, kí n sì ṣe fídíò, kí n sì tún pẹ́ kọ́nà padà síbi tí mo wà. Ẹ má ṣe mistake. Ẹ dákun, wọn flag program, ẹ bá mi tẹ love and like, ẹ dẹ̀ bá mi share rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi tẹ love and like. Wọn ò fẹ́ kí program yìí ó parí ni o. Ẹ bá mi tẹ love and like. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, ẹ dẹ̀ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ dáadáa. So ìyẹn ò túmọ̀ sí ètò ilé ayé yìí ò yẹ lómi. Kí n bọ́ sórí social media nísìnyí, kí n ṣe fídíò nísìn, ṣé tí n bá lọ wájú ilé emir, tí n bá lọ ṣe fídíò nísìn pé tọ̀ ilé ọba la wà yìí, ṣó túmọ̀ sí wípé mo lo 2 hours níbẹ̀ ni? Ẹ wòye minute tí mo ṣe fídíò, mo lè ti kú òun bẹ́ẹ̀ some hours kẹ́lómi tó wo fídíò yẹn. Kò túmọ̀ sí pé inú ilé mi ni mo wà. Ẹ ṣeun gan. Love, like and share, please. Prince Olamide Abdulgani, wọ́n họ́jú wa. So tiye, so kò túmọ̀ sí wípé bóyá ó free, kò easy bá. Àkọ́kọ́ náà ni wípé ní ẹni yìí ń jẹ àwọn ẹ̀yà kan tí ó hàn sí yín. Ẹ̀yin wò wípé kí wọ́n mú báyìí, kí wọ́n sì dájọ́ fún, kí wọ́n sì sọ ọ́ sẹ́wọ̀n nìyà. Rárá, òun nìkan kọ́ ni ìjìyà. Ṣé ẹ rí movement, kí ẹ má ní free movement, ìyà kan ni. Wàláì, ìjìyà kan ni nínú ìjìyà tí Ọlọ́run máa fi ń jẹ ẹ̀dá. Ó kè sẹ́lẹ̀ sọ fún gbogbo ọjọ́ tó wà náà tó fi wà ní Nàìjíríà yẹn, sínú ìfọ̀kànbalẹ̀ ló wà? Inú ìfọ̀kànbalẹ̀ kọ́. Ìyẹn ó mọ̀ wò báyìí sáwọn ni, ṣé wọ́n ń bọ̀, ṣé wọn ò wá? Kí ẹ máa wò bẹ́ẹ̀ ṣẹ́ṣe bí ìrọ̀rùn ni? Ìjìyà àìnífọ̀kànbalẹ̀ wákọ̀ sábà fi kùlùbí ìmọ̀ rọ̀bà tọ́lọ́ ń lò fáwọn kèfèrí ńjọ́ sí níjọ́ táwọn tí ànábì fẹ́ ja ogun kan, tí wọ́n wá múra ogun. Àwọn kèfèrí náà, àwọn náà múra ogun kalẹ̀. Àwọn kèfèrí wá rán àwọn ara wọn kan wá pé kí wọ́n lọ lè yọjú àwọn mùmíní, kí wọ́n wo Ìmúra ogun, irú ìmúra wo ni wọ́n mú, strategy wo ni wọ́n fẹ́ fi bá wọn jà? So tó bá lo pé káwọn lè mọ ní táwọn fi tákù wọn padà. Wọ́n wá gun orí igi àgbọn, wọ́n wá lọ lè yọjú wọnú ìlú. Wọ́n wá bá àwọn mùsùlùmí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ àwọn pèrún àyílà lọ́sàn-án gangan. Sẹ́mọ̀ pé súnà ní kéèyàn rorin, kéèyàn lo, kéèyàn fọ ẹnu kó rorin, kéèyàn jẹ pákó ká tó kírun, torí pé ní ànábì máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí náà ti gbà á látara ànábì. Àsìkò yẹn lẹ́nu kálukú wọn wá gé igi ni wọ́n rorin lọ́wọ́, wọ́n rorin lọ́wọ́. Wọ́n á rí pé ẹ wo gbogbo wọn bí wọ́n ṣe ń rorin. Ah, ogun eyín ni wọ́n fẹ́ jà, àwọ̀ tún mọ̀rú ogun eléyìí, wọ́n ń pọ́n eyín ni. Ẹ̀rí gbogbo wọn ṣe ń pọ́n eyín ni, ogun eyín ni wọ́n fẹ́ bá wa jà o. Àwọn kèfèrí họ wípé ah, àtún mọ̀rú ogun eléyìí o, kí la fi ń dìfẹ́ di eléyìí? Wọ́n ń pọ́n eyín. Ìbẹ̀rù yẹn lè wá àyà wa kọ̀ zava fi kulubihim ru'ba ló fi ṣẹlẹ̀. Ọlọ́mọ̀ọ́mọ̀ da ìbẹ̀rù sínú ọkàn wọn. Ogun yẹn, ìbẹ̀rù rẹ̀ ló wà lára wọn tí wọ́n fi ja ogun, táwọn mùsùlùmí fi fún alákàámọ́ wípé ogun eléyín. So kéèyàn máa sá káàkiri kò sí rọrùn bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́ ń wò pé rẹ́rìn nínú fídíò, ẹ̀rín kíkan ni. Kéèyàn lọ sí gym, kó máa lọ gym, kó máa ṣe kínní, èèyàn fi ń console ara rẹ̀ ni. Ókè, tẹ́ bá ń sọ pé ní ọjọ́ tó fi wà ní Nàìjíríà kí la rí ṣe, sóhun lè yọjú. Ẹ̀yin ò mọ bẹ́yìn ṣe ń rìn kiri, ẹ̀mọ́ bọ́kàn yín ṣe balẹ̀. Èmi ò mọ mo ṣe ń rìn kiri, ẹ̀mọ́ bọ́kàn mi ṣe balẹ̀. Mo mọ mo ṣe free tó náà bí ẹsẹ̀ arọ. Sóhun lè ṣe bẹ́ẹ̀? So gbogbo orú nǹkan yẹn, ẹ mọ́ kàǹtì ẹ̀ wípé ẹ kí la rí ṣe níjọ́ tó ti wà ní Nàìjíríà, á ṣe mẹ́wàá. Wallahi, owó tọ́lọ́run kójọ fún un tó claim pé òun ti lówó lọ́wọ́. Ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi tẹ love and like. Wọ́n flag program yìí, wallahi wọ́n flag ẹ. Ẹ bá mi tẹ love and like. Tábà bá ká dẹ̀ hand ẹ̀ náà ni ká wá wọlé lálẹ́. Tó bá yẹ pé ẹ̀yin tiwa tòótọ́ lẹ̀ ń bẹ́ ń bẹ́, ó yẹ ká ẹ lè tẹ̀lé instruction tá a bá fún yín. Ṣé ká end ẹ̀ ní ká wọlé lálẹ́? Táwọn yóò ti darí ibi iṣẹ́, àwọn tó já àwọn followers wa, àwọn ti wà mẹ́wọ́n bá wa máa tẹ love and like. Ẹ fún wa nímọ̀ràn. Ẹ fún wa nímọ̀ràn ká rí comment náà. Ṣé ká end ẹ̀ ká sọ dalẹ́? Ẹ fún wa nímọ̀ràn. Bóyá àwọn èèyàn ò gbọ́ ohun táwọn wí. Ṣé wa Kamaludin Amkewu Wunike? Mi ì rí comment àwọn èèyàn, bóyá àwọn èèyàn ò gbọ́ wa. Mi ì rí comment yín o, bóyá àwọn èèyàn ò dẹ̀ gbọ́ nǹkan tá à ń wí. Àbí kí ni yóò sọ̀rọ̀ ni? Ok, ẹ continue, masha Allah. Murtala Akanbi Abubakar, masha Allah. Inú àdánwò tó bá ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni wípé ẹ̀hẹ́n, ẹ má bá wa tẹ love and like, love and like. So ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ òun ni wípé ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ń claim pé òun ti rówó, ń claim pé òun ti rí owó. Ok, àwọn kan gbà wípé ń lo fake life ni, àwọn kan gbà wípé òótọ́ ni ó ti rówó. Ok, ẹ jẹ́ ká jọ gbà wípé ó ti rówó, ẹ jẹ́ ká gbé e sí pé ó ti rówó, ká conclude pé gbogbo wa gbà wípé ó ti rówó. Ok, ṣé n ti ń kówó jọ fún, ṣé òun ní fi ń ṣe yẹn? Ṣé n ti ń kówó jọ fún, ṣé ní fi ń ṣe yẹn? Azumi pé irú iléèwé tó kọ́ ọ̀hún, Kò bá tún níbòmíì tí ń ná owó sí, torí wípé ẹni tí ó mọ̀ sá káàkiri báwọn, tí ó sì ní àwọn kan tí ń bribe, ẹ mọ iye tí ó mọ̀ jáde lára rẹ̀ ni. Ẹ mọ iye tí ó mọ̀ jáde lára rẹ̀. Owó tí ń ná fún àwọn pé ẹ bá mi, ẹ dákun, ẹ gáìdì mi, ẹ má jẹun orí mi mú, ẹ má jẹun orí mi mú, ẹ má jẹun orí mi mú, ẹ mọ iye tí ó mọ̀ jáde lára rẹ̀ ni. Èèyàn kan ní lọ lè ẹni tí ń lọ yọjú nílé ẹjọ́ tí ń lọ, ṣé ọ̀fẹ́ lẹ́rù kó bá dé? Owó kékeré lẹ́rù kó bá dé. Àwọn tí ń gbà wípé ẹ máa tẹ̀lé mi, ẹ máa gáìdì mi, ṣé owó kékeré lẹ́rù kó bá dé? Ẹ mọ̀ bóyá ìrápálá rẹ lọ rẹ̀ gan-an, bóyá ó sì ti fẹ́ dé ni, bóyá ìyá fẹ́ dé wípé ní irú kí mo kàn yìí. Mo fi ọba tó dá mi búra, Alukurani Ọlọ́run ni mo mú dání yìí, yóò ti mọ irú tí ó bá òun látara gbogbo àwọn nǹkan tá a kà yìí. Àkọ́kọ́, níbi àìnífàyàbalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun nípa àìfrí káàkiri, àìlérìn lọ́bi tó wùyàn. Ẹlẹ́ẹ̀kẹta, yóò mọ èyí tó ti bọ́ lára òun. Kọ́lọ̀ má fi irú ẹ̀ kàn mí àti wọ́, kó sì má fi kan àwọn ọmọ wa. Tọ́yìnbó owó la bí. Ok, ó dáa, mo ti gbọ́ o. Adébísí Wàsíù Àyìndé, mo ti gbọ́, mo rí kọ́mẹ́ǹtì yín, mo dẹ̀ ká ẹ̀ tẹ́ wàá bú èbú, mo láìkì yín, wàhálà ẹ̀ bú èbú. Àwọn kan bú èbú, wọn ń ṣépè ní bọ̀tí yìí sì dà. Go and sit down, Mr. Man. Mo ti gbọ́ advice ni. Adébísí Wàsíù Àyìndé, ẹlẹ́bọ̀tọ́ wá fi sí ọ̀sẹ̀ lọ́nba wọn kò dáa. Iná bá dọ̀zọ́ ní ismu ọ̀gbá ayé Alukurani yìí ni mọ́ sí báwọn. Ẹ má bu, ẹ má bu, ẹ má bu, ẹ má bu. Wáàsí ni ẹ jẹ́ kí n ṣe fún un. Adébísí Wàsíù Àyìndé, ọpẹ mi ní ẹlẹ́bọ, ọpẹ mùsùlùmí tí ń pe kẹ́límà la ilaha illallah, ọpẹ lẹ́lẹ́bọ la ilaha illallah. Tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, la ilaha illallah tí mo nígbàgbọ́ léyìí rẹ̀ ń yóò wá challenge rẹ̀. Ẹjọ́ tákù ara yín jọ náà. N tó mú ọ pé ẹni tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ní tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba Allah ní o. So ti yé, ẹni tó nígbàgbọ́ pẹ̀lú la ilaha illallah, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, la ilaha illallah òun yóò wá challenge ẹ̀. Mo rí ké nínú tírà kan pé nígbà tá ànábì darí ogun, ànábì darí ogun kan, wọ́n á ja ogun yẹn, wọ́n ja ogun yẹn tán, wọ́n wá lọlé. Ọ̀kan nínú àwọn sàhábà ó wá léètì lẹ́yìn, kò tètè bá àwọn ànábì délé. Ó wá pàdé kèfèrí kan láàrin ọ̀nà. Kèfèrí ń wá kan lójijì, ẹ̀rù wá bá kèfèrí torí pé ọwọ́ ti bá àwọn kèfèrí. Ọ̀kan náà kèfèrí yẹn, bí sàábẹ̀ yẹn ṣe pàdé rẹ̀ báyìí tó ṣí ìdá sókè báyìí, ẹ̀rù wá bá, ó wá pariwo la ilaha illallah. Sàábẹ̀ yẹn wá bẹ́ẹ̀ ní ìdá pé à ìwọ tó sá tó yẹ pé mo ká ọmọ kọ́nà ni. Inú sàábẹ̀ wọn wá dùn, ó wá lọ sọ fún ànábì pé ìrẹ́ ànábì, mo rí kèfèrí kan nígbà tí mo fún un ní àkámọ́ báyìí ló bá sáré pé la ilaha illallah, mo wá bẹ́ẹ̀ ní ìdá. Ànábì ni kí lọ ló wí? Ó lọ sọ pé la ilaha illallah. Kí ló dé tó bẹ́ẹ̀ nídà? Ànábì ní kí ló dé tó bẹ́ẹ̀ nídà? Ó ní torí pé òun mọ̀ pé la ilaha illallah yẹn kò dénú rẹ̀, ó kàn fi fẹ́ sèfà rẹ̀ ni. Ànábì wá challenge sàábì òun pé nígbà tó ti wí kẹ́límà la ilaha illallah yẹn, kò yẹ kó kà á sí kèfèrí mọ́ débi pé ó pa á. Tó bá díjọ́ gbẹ̀ndà kíámà, la ilaha illallah tó wí yóò wá challenge rẹ̀. Adébísí, ìpè mí lẹ́lẹ́bọ̀n, la ilaha illallah tí mo nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ yóò wá challenge rẹ̀ jọ gbèrè àkíyàmà. So ti ẹnu àti gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá ní ẹlẹ́bọ. So ti yé bá so kò sọ̀rọ̀ mọ́. So ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ wá òun ni wípé ẹni yìí, ẹ mọ iye tí ó ti bọ́ lára rẹ̀ ni. Ìlú tí sì ti ń rí owó nù, kò sì rí bí rìn geere débi tí ó rí bí sọ pé òun fẹ́ lọ bẹ̀ lójúmọmọ. Ọlọ́run wá bá a ṣe, Ọlọ́run wá bá a ṣe, ó wá rí bí Rápálá oríbi dọ̀hún padà. So ìdọ́hùn rẹ̀ ń kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ó lè jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ó ti ṣàánú rẹ̀ tí ó ti rátún sí sọ̀rọ̀ ayé ara rẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ó ti ṣàánú ẹ̀, tó jẹ́ pé ní tí à ń fẹ́ kó ṣẹlẹ̀ láwùjọ Islam, kí violence má ṣẹlẹ̀ mọ́, ó lè jẹ́ ibi tó ti ṣe nìyẹn, ó sì lè má jẹ́ yẹn. Ṣe é mọ̀ wípé ní èèyàn wà ní èèyàn sá kúrò ní country kan sí country mi, kìí ṣe pé ó sá kúrò láyé o, kìí ṣe pé ó sá kúrò láyé o. Ah, nọ́mbà international call ní nọ́mbà yìí. Salaam alaikum. Ẹ̀rọ ṣe dáadáa lẹ́wà. Mo wà lórí live ni o. Àmì mi tí wàá gba call, ẹ béèrè báyìí náà kí n gbọ́n tẹ́ fẹ́ béèrè náà ṣókí. Ẹ dákun, yín sọ̀rọ̀ lọ́wọ́ ni. Màá pè nọ́mbà tẹ́ pè sí, màá pè, ẹ má worry. Àmín, àmín ni Allah. Màá pè nọ́mbà. So eléyìí ò láǹsá fún ọ̀rọ̀. Màá kàn máa try láti máa reply ẹnìkọ̀ọ̀kan kí n tó máa gbé call mi. So ti yé bá. So ó ní wípé ìkúọ̀ ní Nàìjíríà rẹ̀ kìí ṣe pé ó sá kúrò láyé o. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tiwa tí ń dùn yín pé ọkùnrin yìí lọ, kò sá kúrò láyé o. Pé ò bá sì tí ì sá kúrò lérílẹ̀ ayé, kò síbi tí ọwọ́ ìjọba ò ti lè tẹ̀yàn, because ẹni tó bá fún ní bench warrant, ìjọba ló fún o, kìí ṣògo Ìlọrin o. Ìjọba ló ní kí wọ́n pè wá, ìjọba ló ní wọ́n pè wá, kìí ṣògo Ìlọrin. Ẹ̀yin náà pé ẹ̀yin ògo Ìlọrin, a sọ fún yín pé ó jura wọn lọ. Illiterate, illiterate ni, wàláhì illiterate ni. Ìwà illiterate gbá ní kéèyàn sọ wípé a sọ fún yín pé ó jura wọn lọ. Ṣé tó bá kúrò Nàìjíríà tó kúrò lérílẹ̀ ayé, ta ló sọ fún ẹ pé wọ́n múyàn láti ilé ìbò wálé? Wọ́n múyàn. Kí ni police Interpol wà fún? Kí làwọn processing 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 míì náà wà fún? Ibẹ̀ ń gan ó tún dùn ún mú ju Nàìjíríà gan lọ, torí wípé àwọn tí ó mú un lọ́hùn-ún, kí mọ́ dákọ̀ wọn ti Nàìjíríà, àwọn tí ó mú un lọ́hùn-ún ò ní gbàbọ̀dì, wàláhì wọn ò ní gbàbọ̀dì. Sẹ́gẹ́tì, wọn ò ní gbàbọ̀dé. So ìkúrò ní Nàìjíríà kò túmọ̀ sí pé èèyàn kúrò láyé. So option méjì tó wà ń bẹ̀ ni wípé ó lè ní tọ́lọ́run fẹ́ fi tún ṣe nínú ayé ẹni tá à ń sọ yìí tó fi ríbi tapórọ́ sọ́hùn, ó sì lè jẹ́ wípé ó fẹ́ dákún ìṣòro rẹ̀. Bákan méjì ni. Sọ̀rọ̀ mi yọba àwọn. Tọ́yìnbó Owólabí, any court, any court, bóyá kò yé Tọ́yìnbó yẹn, any court, wọ́n bá ti sọ pé ilé ẹjọ́ sótìyé, kò sí kóòtù kan tó kéré ní Nàìjíríà. Ẹni ìdájọ́ kóòtù, ìdájọ́ ìjọba ni. Sọ ti gẹ́ẹ̀tì báwọn, ìjọba ni. Ṣe gẹ́ẹ̀tì. Salamu alaikum. Mo wà lórí live ni o. Ee, mo wà lórí live, ẹ̀yin náà lọ join wa. Ṣe gẹ́ẹ̀tì báwọn? So ibi tí mò ń lọ ni wípé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ ní kúkúrú rẹ̀ ni wípé ẹ̀yin tí ẹ̀ ń bínú wípé bó lẹ́sẹ̀ wá ṣe é, àwa náà ò fi àfi ọwọ́ kékeré mú un. Àmọ́ inú nature ọmọnìyàn ni pé ẹni tó bá mọ̀ pé wọ́n ń wá òun ìran ṣòro mú náà ni. Àmọ́ kò lè lọ ọdún 10, kò lè fọdún 10 sá. Ṣẹ́gẹ́tì, kò lè fi ọdún 10 ṣe kí ni sá káàkiri kọ́wọ́ mọ́ bà. Ẹ kọ́kọ́ lọ gbà yín ná. So ojú ẹ̀yin lójú ń kán, kò sígbà tá a dáṣọ tá a fi ro. Yorùbá pòwe kan ní asúnkun símú, asúnkun símú sẹ́, ó fi kun pamọ́ ni. Bí ò bá padà wá níkun, yóò wá ní kẹ̀lẹ̀mbẹ̀. So bó ṣe rí nìyẹn, asúnkun símú, ó fi kun pamọ́ ni. Bí ò bá wá ní ikùn òun gangan, yóò wá ní kẹ̀lẹ̀mbẹ̀.
So nídìí eléyìí, bí ọ̀rọ̀ ti rí nù, ẹ jẹ́ ká fi call lẹ̀, ẹ jẹ́ ká fi nọ́mbà kalẹ̀ fún ẹni tí ó sọ ọ̀rọ̀ gidi àtẹni tó gbé ebu gan. You are highly welcome. Ebu yín ilẹ̀ máa wà lára. Nọ́mbà tá a pè sí ní 08030825337. So ti yé, 30825337, nọ́mbà tí a pè sí nìyẹn fún ẹni tó bá fẹ́ dá sí ọ̀rọ̀. But òfin kan tí mo fẹ́ fi lẹ̀ ni pé èmi allow èèyàn, èmi allow ká bú yàn lérí kíní mi ò mi sì allow ká ṣépè fún yàn. Ẹ má bu ẹ̀sìn má ṣépè lè. So ti yé, torí wípé tá a bá ti ń bú èébú lórí péjì wa, a bá ń ṣépè lórí péjì wa, ń tá a láfẹ́, nǹkan tá a láfẹ́ kọ̀ fún ẹni yẹn, òun náà làwa náà ń ṣe yẹn. So ti yé báwọn, mo fọlọ́run bẹ̀ wá, ẹ má bú yàn. Ẹni tó bá ti bú yàn, máa já ẹ dànù. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ yín, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi Lọ́lájídé, láti UK mo ti ń pè.
Láti UK, masha Allah. Kí lẹ ní sọ sọ́rọ̀ yẹn?
N ta gbọ́ lórí ọ̀rọ̀ Saheed Shittu pé bó ṣe wà yẹn, expectation wa ni kẹrin mú kó tó di kó sá lọ.
Masha Allah.
Kò dẹ̀ yẹ kó sá lọ mọ́ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ó dùn wá débi pé mi ò expect kó ráyè sá lọ mọ́ yín lọ́wọ́. Adúrú gbogbo owó àti wàhálà àti gbogbo ẹ̀yin àǹfààní ẹ ṣe kí ọmọ yẹn wá kọjá. Ah, ah, ó ti bà nǹkan jẹ́.
Brọ́dà wa,
Náà.
A mọ bó ṣe rí lára yín. Ẹ fi yín lẹ̀, ẹ fi yín lẹ̀ fọlọ́. Ṣe rí, tọ́lọ́run ò bá tí ì ṣetán, kì í tí ì ṣetán ni. Ẹ tọ́lọ́run ò bá sì tí ì mú, ẹnìkan ò lè mú. Ẹni Ọlọ́run bá ti mú náà lèèyàn máa ń mú. Ọlọ́run ni ètí ìṣetán tí ó mú. Àmọ́ mo ń fàsìkò yìí sọ fún yín pé tó bá jẹ́ pé orí òdodo ló wà o ní tòótọ́, tí òfin nǹkan míì kún dáwà rẹ̀, tó bá jẹ́ pé orí òdodo ló wà, ẹ gbọ́, tó bá jẹ́ pé orí òdodo ló wà, Ọlọ́run ó kó o yọ. Àmọ́ tó bá jẹ́ wípé ó ti fi nǹkan míì kún bá a ṣe ń wí, lágbára Ọlọ́run kò ní bọ́ ńbẹ̀.
Àmín ya Allah.
Lágbára Ọlọ́run kò ní bọ́ ńbẹ̀. Ẹ ṣeun gan, sàlámù alaykum.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, tó bá jẹ́ pé fi nǹkan míì kún, kò ní bọ́m̀bẹ̀.
Àmín ya Allah, àmín, àmín, àmín ya Allah.
But kí ni mo wá ní béèrè
Naam.
Kí ni Islam sọ lórí ká máa wẹṣẹ lórí àtọ̀ṣe ìtajà àbí ká máa yẹ ìpẹ̀lú?
Ṣe rí ọ̀rọ̀ yẹn, kìí ṣe ọ̀rọ̀ téèyàn kan lè dáhùn gbìrì báhùn. Pẹ̀lú ògo Ọlọ́run, ń mú ọjọ́ kan ní topic tí ń wàá sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Oníyẹ̀yẹ́ ní ẹ sàkámọ̀ èmi Saheed Shittu mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó bọ̀ díẹ̀.
Ah, kí ló ń gbé ebu sí?
Èmi Saheed Shittu mò ń sọ̀rọ̀.
Ó dá, mo fún ẹ ní time kẹ́ fi bú tẹ́ bá fẹ́ bú nù èbú.
Èmi Saheed Shittu mò ń sọ̀rọ̀, mo kọjá ẹni tí irú yín lè mú. Kó o jókòó ẹ̀yẹ jẹ, kó máa kó gbanú family house yín lọ. Kọ́lọ̀ lè mọ̀ jẹ fún, kọ́lọ̀ lè mú fúra àti wàràkàṣì.
Ó dá. Ok sir.
Ó bàjẹ́ o.
Mo ti gbọ́.
Ọlọ́sàkámọ̀, ó bàjẹ́ o. Ọlá bàbá wa ọba lọrin àti má bàbá wa máàmù lọrin ní gbogbo owó ẹ̀yìn ọ̀dọ̀ọ̀dọ̀ yìí jẹ.
Ok. Mo ti gbọ́.
Ó bàjẹ́. Wọn á ní Saheed Shittu, ẹ wá ní irú wọ yìí, ẹ̀yìn ọ̀dọ̀ọ̀dọ̀ wọ́n bí kọjú kò sí ní òsá lọ síbẹ̀ ní pé ẹ máa mú, ẹ máa ṣe kinní kan. Ṣé bá ríwo tẹ̀ ń pa ní pé ẹ ti block gbogbo everywhere?
Mo ti gbọ́ sẹ́ẹ̀.
Ariwo tẹ̀ ń pa kiri nìyẹn. Ariwo tẹ̀ ń pa nìyẹn pé ẹ ti block gbogbo everywhere, kò lè kọjá.
Àní mo ti gbọ́.
Mo wá lọ, mi ò dẹ̀ sá lọ. Tí bá sá lọ Mi ò sá lọ.
Gbogbo ẹ̀yin viewers wa. Saheed Shittu ló pè wọlé sórí program yẹn, gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Èmi gbọ́ngàn mo ń sọ̀rọ̀, mi ò sá lọ.
Naam.
Mo jáde torí pé ń pariwo pé ẹ ti block ẹ̀ mọ́ ní ara. Ládùúrú ìyẹ́ tọ́lọ́ fún mi, mo wá lò kán nù ìyẹ́ mẹ́ta tọ́lọ́ fún mi. Ó máa yẹ Jùbìrìlù, ìyẹ́ tọ́lọ́ fún Jùbìrìlù ni. Ọlọ́run wá fẹ́ mi mẹ́ta, mo wá lò kán nù mẹ́ta. Mo wá ń sọ pé kíní kan àbọ̀ gbáyà Kùránì yóò gbọ́ yé ní sàkámọ̀.
Masha Allah. Masha Allah.
Ọlọ́run ní yá máa ṣára lè jí ní wàlẹ̀ ìsìn ní tàtọ́ tó antankusu min akitori samawati wal ardi.
Masha Allah.
Fanfusu. Ọlọ́run wà ní látàkùsù náà illa bi sultan.
Masha Allah.
Ọlọ́run sọ pé.
Jinni wal insi. Ọlọ́run ní ẹ̀yin àjọ̀lú ẹ̀dẹ̀yàn. Ìnísàtọ̀ tó antan funfun omi àkìtọ́rì sàmọ́ wá àti wàlẹ̀ àrídì.
Masha Allah.
Ẹni tó bá léte, tó bá nágbára láti máa fò ní òfurufú sọ́mọ́ àbó fẹ́ máa rìn lórí ilẹ̀.
Masha
Ọlọ́run wá ní tó ń funfun. Ọlọ́run ní fò, tó bá kó lè fò ní kó fò, tó bá kó lè rìn ní kó rìn. Ọlọ́run wá ní látàn funfun náà, ó lè fò, ó lè rìn ìlà bí sultan. Ọlọ́run fún mi sultan tó confam, sultan mubin tó fojú tí ò rújú, ó ló fún mi.
Masha Allah.
Ẹ̀rọ ni àpò lè lọ, ó lè ṣe kí ni ọmọdé kẹjẹ mú kan náà sultan tọ́lọ́run fún mi kí wá sáwọ́.
Saheed Shittu.
Mùsùlùmí kan náà ni gbogbo wa.
Saheed Shittu.
Mo dẹ̀ yí ń padà bọ̀.
Saheed Shittu.
Pẹ̀lú ìyọ̀dọ́ láìpẹ́.
Yẹ́mi náà sọ̀rọ̀.
Mi ò ṣètò àti anybody jà, mi ò dẹ̀ lè bá yín jà láéláé.
Saheed Shittu.
Irú Ìlọrin náà àbáta
Ọ̀rọ̀ yìí ṣe jà.
Ó ṣe jà, mi ò bá yín jà.
Ó yẹ látijọ́ tó ti wo prógráàmù mi gan, níjọ́ ni mo wá ń bú èbú rí? Mi wá bú èbú.
Anybody yín jà. Mo ní kí gbogbo yín jà. Jálà kò sínú Islam.
Ìyá àdìgbò ọ̀rọ̀ jálàbí kọ́ là ń sọ yìí.
Kí ni Islam wí lórí kátẹ́yẹ pẹ̀ kátọ́sí àwúre tó bá tó àpá àfẹ́sì?
Wàláì súnmọ́ bí láì.
Tó bá tó àpá àpá àtàkámọ̀, tó bá tó àpá, tó bá tó àpá àfẹ́sì. Kí ni Islam wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Fẹsílífì.
Malam Saheed Shittu. Malam Saheed Shittu.
Tálà nọ́bì tẹ́yọ rìn fún rí?
Hello. Hello.
Tálà nọ́bì sọṣẹ àwúre fún rí? Sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá tó àpá àkókò.
Mo fẹ́ sọ̀rọ̀. Àní ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Mo ti ń gbọ́, bàbá.
Malam Saheed Shittu.
Náà.
Ṣé nínú ìwé tí wọ́n mú wá fún yín láti kọ́, ṣé ọ̀rọ̀ challenge àwúre ló wà ń bẹ̀ ni?
Ìbéèrè àpá kọ́kọ́ fèsì lórí eléyìí. Kí ni Islam wí lórí ọjà àwúre àtọ́ṣe ìtajà?
Àní yẹn kọ́lé àwọn àní ẹni sùúrù ṣe ẹja gbọ́ra wa yé. Inú mi dùn ní tó jẹ́ kí n padà change ọ̀rọ̀ yìí sí ẹ́ ni pé ẹni tó bá ṣàpọ́nlé yẹn, kí yẹn ṣàpọ́nlé ẹ̀. Wàláì, bí mo ṣe tákù yín tó Àní ẹni sùúrù.
Kí ni Islam wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Jẹ́ ká kọ́kọ́ lọ bẹ́ẹ̀ máa wá
Ara tá à ń sọ náà ni pé àní ẹni sùúrù, túrùkù dáwà, ẹ lọ lè ní túrùkù dáwà. Ọ̀rọ̀ tá à ń sọ yóò tí
Túrùkù dáwà ní ọ̀rọ̀ nídìí ní.
Àní ẹni sùúrù, ẹ bẹ́ẹ̀ fẹ́ pè wá sí láì ni.
Ìyá elépo, ìyá aláta ò mọ̀ tó ń pè ní túrùkù dáwà. Ìyá elépo fẹ́ mọ̀ ń sànà bí wí.
Ìpèpè ọ̀nà tá a fi ń pèpè, àní ẹni sùúrù sẹ́ àbá Saheed.
Àní mi ò ní ìdìbò mọ̀ túrùkù
Tẹ́tí pa bá Saheed máa da ọ̀rọ̀.
Ojú ọ̀nà túrùkù dáwà, ọ̀nà pèpè.
Iná
Kí lànà bí wí lórí kátẹ́yẹpẹ ká sọ́ṣà wúre? Kí lànà bí wí?
Àní ẹ farabalẹ̀ kí n ṣàlàyé lórí ọ̀rọ̀ tá à ń sọ sí.
Ní àníyàn gbọ̀ngàn ní ká kọ́kọ́ padà síná.
Ah, ah. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní péjì? Ebe mi ni mo ní péjì mi, ṣé báyìí pè wọlé ni?
Kí ni Islam wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Àfọ àti òbá ti lè dáhùn ẹ̀kọ́ ní àfà.
Ẹ̀yin onílàákàyè ẹ̀ ti understand ní ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń gbọ́ wa ní làákàyè náà.
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà?
Àwọn tí wọ́n ń gbọ́ wa, wọ́n ní làákàyè, wọ́n mọ tá à ń sọ̀rọ̀ lé lórí.
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà?
Àfá Adam, èmi kọ́ mo pè.
Àfá Sàkámọ̀ fèsì lórí ẹ̀. Má bójú fámìlì Sàkámọ̀ jẹ́.
Ṣé ẹ ti rí tí Àbá Saheed ń tẹ́ fi ń tú àwọn èèyàn jẹ́nu.
Defend Islam. Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Kó defend Islam là ń wí fún ẹ. Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà?
Àní ẹni sùúrù. Àbá Saheed, ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n ní ẹ wá kóòtù fún ni?
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Jẹ́ ká kọ́kọ́ sọ yẹn, máa pèsè lórí yẹn.
Àní ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé ilẹ̀ ilé ẹjọ́ fún?
Àní kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà?
Àní Àbá Saheed, ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́?
Kọ́kọ́ fèsì lórí ẹ̀.
Alẹ́ bú àwọn àgbàlagbà ẹ̀ ń sọ̀rọ̀ ọṣẹ ìtajà.
Àní kọ́kọ́ fèsì lórí ẹ̀. Kí lànà bí wí? Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Kò sẹ́ni tó lórí ẹ̀.
Àbá Saheed, ẹ má dọ̀rọ̀ rú. Àwọn tí ń gbọ́ wá ní làákàyè.
Àní ò fèsì lórí ẹ̀. Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Bá àmọ́ fèsì lórí ẹ̀.
Rárá, mi ò wá sórí prógámù wa tírìtì ọṣẹ ìtajà sẹ́. Àní ọ̀rọ̀ pé ẹ sákò ńlé táwọn èèyàn ń gbé wá òun la wá sọ. Àní sọ̀rọ̀ ọ̀sẹ̀ ìtajà ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́ fún? Sọ̀rọ̀ ẹlẹ́bọ ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́? Àní wọ́n lẹ́ búyàn, ẹ bú ẹ ṣe bullying.
Mo búyàn, wọ́n ní mo búyàn, wọ́n náà gbọ́rọ̀. Kí ni mo búyàn fún?
Ok, ṣé sọ́ba àlọ́rin tẹ́ ẹ bú, sọ́ba àlọ́rin ṣe wọ́n ń ṣe jálàbí ni?
Bàbá ọba lọ́rí, ọlọ́mọ ṣàjọ pẹ́ fún wa, ẹ̀dá ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta.
Àní ṣé wọ́n ń ṣe jálàbí?
Ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín, àmín, àmín ya Allah. Afa Saidi, ẹ ṣeun, ẹ ṣeun pẹ̀lú àdúrà tẹ́ ṣe fún bàbá wa ọlọ́lá wa. Ẹ ṣeun pẹ̀lú àdúrà tẹ́ ṣe fún bàbá wa ọlọ́lá wa ọba Ìlọrin. Àníjọ́ tẹ̀ ń bú wọn ṣe ṣé wọ́n ń ṣe jálàbí lẹ fi bú wọn?
Bàbá wọn bá lọ rí àbáwọn èèyàn ṣe ń kí wọn ni mo sọ̀rọ̀ lé lórí ẹ̀pọ̀ tako ìsìlámù ní òbú bàbá wọn bá lọ rí.
Kí ló tako ìsìláàmù? Kí ló tako ìsìláàmù nínú?
Wọ́n ṣe ń kí wọn tí wọ́n ń lọlẹ̀ tó ń fẹ́ forí dólẹ̀, ìyẹn ni mò ń sọ.
Wọ́n fẹ́ forí dólẹ̀ ni, àmọ́ wọn ò forí dólẹ̀.
Àbábàkámọ̀ ṣé bọ́n ṣe ń kí bàbá wọn bá lọ rí láàrin èmi àtiwọ́ só bá ìsìlámù mu?
Ó bá mu.
Ṣé kó bá ìsìlámù mu? Sọ
Ó bá mu.
La hawla wala quwwata.
Ẹ bí mi pé kí ni reason ni?
Kí ni ìdájọ́ kejì ló?
Ó bá ìsìláàmù mu torí wípé sùjúd, ẹ ti sá lọ fúnra yín, èmi kọ́ o, ọwọ́ mi méjì rè o, wàláhì ẹ̀yin lẹ sá lọ fúnra ara yín. Kí wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀. Sùjúd, tó bá sọ pé èèyàn ṣe sùjúd, èèyàn ò lè ṣe sùjúd fún Ọlọ́run ọba tó bá fẹ́ ṣe ìbádà láì láníyàn. Inú àwọn tí ó lè sọ̀run di ẹ̀tọ́ fún yẹn ni pé ó kọ́kọ́ dà níyàn pé mo fẹ́ kírun ni, àníyàn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá ṣe takbiratul ihram, tó o bá forí kanlẹ̀, ó ṣe sùjúdù. Tó ti yé gbogbo àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn nínú. Salamu alaikum. Salamu alaikum.
Ẹ kú, ẹ ká sọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àfẹ́dá sí tó ẹjọ́ ṣe online lẹ́wà.
Ẹ online. Abbas Saheed Shittu ń pè mí sórí WhatsApp, but WhatsApp yẹn mo fi ń ṣe program lọ́wọ́, nọ́mbà yẹn mo fi ń ṣe WhatsApp.
Ẹ bá bínú, ẹ pápá Saheed Shittu ṣe ní kù lọ, wọ́n fún wa ṣẹ́jú 2 ká fi sọ̀rọ̀. Ẹjọ́, ẹ má bínú, ẹjọ́.
Ok, bismillah.
Wọ́n máa padà wọlé.
Bismillah.
Torí àwa ń wò yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ṣe ẹ jẹ́ pẹ́ tì mí bẹ́ẹ̀.
Masha Allah.
Ẹ̀lú.
Náà mo wà pẹ̀lú yín.
Ọ̀rọ̀ tí adẹ̀rí pé ẹ̀yin náà tẹ̀ ń jà àti àfa Saheed Shittu náà, àwọn òbẹ́ni kọ́kọ́ rí inú yín bọ̀tà àwọn fẹ́ dá sọ̀rọ̀ ni.
Masha Allah.
Ṣe jẹ́ ẹ̀kọ́ tì mí.
Masha.
Now àwa rí ní gẹ́gẹ́ bí ẹgbẹ́ pé yẹ̀ sódà pé ẹ̀ ń pèsè sìn, ẹ̀ ń pè kékeré gbogbo ẹ̀ kó lè dáa. Ẹ má yẹ ká tọra wa nígbà bí máa ń wà, ẹ jẹ́ ká máa láforíjì. Bí ọ̀pọ̀ yìí, èmi ò support Saheed Shittu, èmi ò mọ̀ rí, èmi ò dẹ̀ mọ̀ ọ̀, mo rí pé yẹ̀sẹ̀ àní kó lè sá, ó ti sá, àní kó ju tọwọ́ ẹ lẹ̀, ó ti ju tọwọ́ ẹ lẹ̀, kò sáà bí èbú mọ́, ẹ jẹ́ ká fi ilẹ̀ kó kọ́kọ́ ló bí èbú.
Ẹ máa gbọ́.
Èrò pọ̀ pé bàbá Ẹ bá bínú, ẹ jẹ́ sọ pé.
Brother mi. No, mo understand yín ni. Ọ̀rọ̀ tẹ́ ń sọ òdodo ni. Ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Wàláì, ọ̀rọ̀ tẹ́ ń sọ òdodo ni. Mo fi ọba tó dá mi búra, yín sì fi gà yín, mi fi ṣe mùjámọ́là fún yín. Ṣé ń get mi? Ọ̀rọ̀ tẹ́ ń sọ òdodo ọ̀rọ̀ ni wípé.
Ẹ wá ní sùúrù sà.
Ẹ máa gbọ́.
Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ ẹ̀kọ́.
Okay.
Mo dẹ̀ rí pé Saheed Shittu yìí náà lóòótọ́, gbogbo ìgbà tó fi gbogbo àwọn tó fẹnu wọn bú, even tó fi jẹ́ ọlọ́lá wa ìlú ọba ìlú lọ, èmi sọmọ lọ́rẹ́ o, bọ̀ wọ́n bí èmi sí lọ ilóko màálù, ọmọ Èkó lè mi.
Masha Allah.
Èmi wà ní Èkó, mo yín báyìí ṣe jẹ́ pẹ́ pọ̀ mi lè fọwọ́ àpò tàbí tó bí mi sí ọlọ́ọ̀ ní gbogbo wa.
Masha Allah.
Tó dẹ̀ ti lè kó jẹ yẹn, tó dẹ̀ ti bẹ gbogbo anybody, èmi ò bá wọn fẹ́ kẹjẹ ká gbó, ẹ jẹ́ kó gbó omi ìlú yóò fara rọ̀. Ibi tó yẹ kẹ́ ẹ lo kíní péjì sí, ẹ kẹ́ bá a jà fáwọn aráàlú, àwọn èèyàn ń kú nínú ọ̀ngà.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, brother náà, ẹ gbọ́ tèmi náà.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Mo fẹ́ fún yín ní example kan kẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Tí mo bá bọ́ sórí social media nísìn, tí mo wá pe bàbá yín ní olè, tí bàbá yín ò sì jalè, mo fi ṣe example ni o, ẹ má bínú o. Tí bàbá yín Ṣé ń gbọ́ mi?
No, ara no.
Tí bàbá yín ò sì jalè, ṣé ń gbọ́ mi? Bàbá yín ò jalè, mo wá pè wọ́n lólè, ẹ padà wá challenge mi wípé mo pe bàbá yín lólè, ẹ wá gbé mi lọ ilé ẹjọ́. Ṣé tí mo bá fẹ́ ṣàtúnṣe wípé bàbá yín ò jalè yẹn, ṣé mo gbọ́dọ̀ delete fídíò yẹn àbí mi gbọ́dọ̀ mọ́ delete ẹ̀? Ìbéèrè àkọ́kọ́.
Fine. Ẹ ṣe fẹ́ ṣe dáhùn sí àbí?
Ẹ kẹ̀kẹ́ dáhùn rẹ̀ lọ́wọ́ kan.
Ok, náà kó mo ti gbú bàbá yín lólè yẹn náà ni màá ti lọ sọ lórí Facebook ẹ pé tí bá lọ sọ síbẹ̀ pé bàbá yín ò jalè mọ́ o, ẹ dákun, ẹ má bínú, ẹ ṣàforíjì fún mi.
Ẹ máa wá gbọ́ ẹ ti dáhùn rẹ̀ báwọn.
nítorí ọlọ́ọ̀ tí gbogbo wa.
Fídíò tí mo wá ṣe kalẹ̀ yẹn tí mi ò delete, ṣé ẹ nífẹ̀ẹ́ sí?
Ẹ Ẹ bá ní kí delete ẹ̀, máa delete ẹ̀. Mi ní nífẹ̀ẹ́ sí irú ọ̀dà.
Lẹ́yìn náà Lẹ́yìn náà, bàbá yín tí mo wá ní mo wá bí ìjà ń ṣẹ́ ń gbọ́, nígbà tí mo fẹ́ ṣe apology fún daddy yín, mo wá sọ wípé tọ̀, brother mi, mo gbàgbé orúkọ tẹ́ orúkọ ara yín nì.
Mi ní nífẹ̀ẹ́. Orúkọ tèmi ni Samson. Samson lorúkọ tèmi.
Mo wá sọ pé tọ̀, daddy, brother Samson o, lórí ọ̀rọ̀ tí mo sọ nípa yín o, tí mo àsọlé tí mo sọ lórí ọ̀rọ̀ yín o, ẹ forí rẹ̀ jì mí. Àsọlé tí mo sọ lórí ọ̀rọ̀ yín o, ẹ forí rẹ̀ jì mí. Èwo làsọlé, èwo lójú ọ̀rọ̀?
Ẹ ṣe rí ọ̀rọ̀ Yorùbá gbà mí, Yorùbá kò sọ pé ẹ dákun tó lọ́wọ́ bá bí kí yóò lè ní kí tẹ̀lé mi. Ṣùgbọ́n mi
Ìkan náà ní gbogbo wa.
Ẹ máa gbọ́.
Ṣé bá jọ wà nù Nàìjíríà ni?
Ẹ máa gbọ́, mo dẹ̀ gbà fún oníṣẹ́ lámọ̀ ọmọ ṣe jẹ́ kan ṣe bẹ́ẹ̀. Èmi bí ní pé ẹsẹ̀ gbogbo àwọn kan bá àwọn òrópọ̀ tó ń wò yìí tó fi já sí pé àwa ẹ̀gbọ́n bíjà yìí ṣe ń lọ, wọ́n ti fẹ́ sọ ẹ̀sìn lẹ́nu gbogbo láforíjì, ṣe jẹ́ pẹ́ẹ́sì mi. Gbogbo àwọn tó jẹ́ kẹta wa gan tó jẹ́ bí àwọn tẹ́ pé ẹ̀sẹ̀ a lè pè wọ́n lábọ́rìṣà, àwọn tó jẹ́ bí àwọn babaláwo náà, àwọn náà dúró, wọ́n wò yìí, wọ́n fọwọ́ lẹ́rọ́. Èyí tí ilé Yorùbá sọ pé àfáàkà ti fẹ́ náà bá wà lórí ètò ẹ̀ máa gbọ́ kan tí mo sọ gbogbo ọlọ́ọ̀gbẹ̀yìn ẹ̀jẹ̀ kó gbóògùn lóòótọ́ èyí náà ti èèyàn kan ẹ wò ó sẹ́ni èèyàn kan lè dáná fẹ́ jẹ́.
Ẹ ṣeun pẹ̀lú Ìmọ̀ràn tí yín, ìmọ̀ràn tí yín sẹ́ ń gbọ́ mi, ìmọ̀ràn tí yín ò dà, ìmọ̀ràn yín dà, àmọ́ yín foríjì lágbájá, yín ní foríjì lágbájá. Ọlọ́run gan tó dá wa yín máa ń ṣàforíjì ní lìmọ́ ìyàṣà fẹ́ni tó bá fẹ́. Èèyàn tó bá sì ṣẹ̀yàn náà, ṣẹ́ ń gbọ́ mi, èèyàn tó bá ṣẹ̀yàn, èèyàn lè foríjì tó bá tẹ̀yàn lọ́rùn, bí ò bá tẹ̀yàn lọ́rùn, èèyàn lè má foríjì. So èyí tó bá yìnyẹn ni lèyìn ò mú.
Salaam alaikum. Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ kú ètò sọ.
Ẹ ṣeun gan. Kí lórúkọ yín, ládùúgbò lẹ ti ń pè?
Orúkọ mi ni Ọláyà, mo sọ Yorùbá rẹ lọ.
Masha Allah. Náà mo yẹ bá a sọ̀rọ̀ ní ṣókí.
Kọ́nà tó kún wọlé tán nísìnyí. Àwọn ọmọ fẹ́ kọ́ ẹ torí ọ̀rọ̀ kan.
Masha Allah.
Àkọ́kọ́, tí èèyàn bá pe bàbá mi lólè, tó bú ìyá mi, tó bú, tó pe bàbá mi lólè, tó bá ròyìn pé torí pé ọwọ́ mi ò tí tó, kò tó tí ní ìgbà mi tí mo fẹ́ jẹ́ láyé, tí n bá gbà mọ́ra, tí ilé ọ̀la bá mọ́ kéjì ọ̀la yìí ní o, tí n bá dín nǹkan, bóyá mo wá ní pọ́ọ̀tù kan tí mo fẹ́ dùn Nàìjíríà, kí ló lè ṣe ká opponent fi tákù mi tí bàbá mi ò dẹ̀ gborúkọ yẹn kù, òun á sọ pé kán dáríjì.
Masha Allah. Masha Allah.
Àti dáríjì easy, ṣùgbọ́n tó sọ tí ò palẹ̀ tí ò kú ó lẹ́ńkọ́.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ó lè jẹ́ pé òfin tó bá mú tálíkà kò lè mú lówó, torí bá pé ọmọ tálíkà nìkan tó ṣẹlẹ̀ yìí sí ló ṣẹlẹ̀ sí, tí ò níbi tó lè sá lọ, tí ò mọ̀yàn, amadútẹ́ ni ẹ máa ti wà báyìí o.
Masha Allah. Masha Allah.
Ẹnì kiri tí ẹnì èèyàn wa kan gbé ẹnì ẹ dàbújá o, àdèmọ Jésù ló làbújá nítorí pọ́n lẹ́bí tó lówó, tó bá fọ́ náà lẹ́fọ́ ó lè kan náà bí Saheed Shittu, ó máa bẹ́ẹ̀ ni ẹ máa pọ́ tì náà.
Wàláì.
Ẹ̀mí ẹ̀ka wà bias, ẹ̀ka sọ̀rọ̀ sọ yìí pé a máa rójú Ọlọ́run, ojú rere Ọlọ́run a máa bá pàdé. Ṣé ẹni tí ó wà rí mọ́sù ẹ̀ ń bá ẹ̀ bá jà nísìnyí, ó tún sọ fún yín pé gbogbo ìyálàyà yóò tó bẹ́ẹ̀.
Wàláì. Lórí program
Lórí program yìí sí ọ̀rọ̀ tí ìwọ 10 minutes, ẹ̀rẹ̀ ká ṣe làákàyè.
Tọ̀.
Ẹ̀rẹ̀ ká ṣe làákàyè, ẹ̀rẹ̀ ká ṣe làákàyè náà. Èyàn tẹ́ ń bá tó ń bá bẹ̀bẹ̀ tẹ́ni pé ká gbójú ní pé káyé kí oògùn mi káyé kí peace reign, ó ń sọ fún, ó tún sọ fún yín pé gbogbo yín tí ẹ bá tọba lọrin, gbogbo yín ẹ̀ tó ìyálàyà yóò tó bẹ́ẹ̀.
Tọ̀.
Gbà yín kọ́ ló bú ọba lọrin náà ló ń bú.
Ó náà ní torí iṣẹ́ ẹni
Àti làákàyè mi.
Kò tí ò yé àwọn èèyàn nù.
Ṣé ààrẹ ìmọ̀mù ògbómọ̀gbò lọrin, gbogbo Kwara State, tí wọ́n ṣe jálàbí ni àbí tá ló ń dá lòun lulẹ̀?
Tọ̀.
Sọ́ba lọrin ṣe jálàbí ni, ta ló ń dá lòun tó dé bàbá tẹ̀ náà ni.
Ọ̀tọ̀ ní tá à ń sọ, ọ̀tọ̀ ní tí ń béèrè lọ́wọ́ mi. Ọ̀ lè gbé mi kúrò lórí ọ̀rọ̀ tí mò ń sọ.
Ẹ̀yin ká ṣe làákàyè náà, ẹ̀yin ká lọ, ẹ̀yin ká lọ lọ́wọ́ fífi wa.
Ẹ ṣé.
Ẹ̀yin tó ń bá bẹ̀bẹ̀ tí àwọn tí ó ń jà torí tẹ̀ náà, àwọn bàbá tó ń pa tó ń gbé sábẹ́ tó jẹ́ yẹn wa, àwọn ọ̀nà Ọlọ́run, because ẹ̀ wọ́n bọ́ tó ń bu yín nìyí wípé yàrá yà yín ò tó bẹ́ẹ̀.
Àbí?
Sẹ́ni wà rí mọ́sù.
Ìtìtorí ẹ̀ bínú.
Ẹ̀rẹ̀ tó bínú, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀ lórí prógámù tiẹ̀?
Tọ̀.
Ṣówó ló ń gun ni àbágbára?
Rárá, kó tó lówó náà ní bọ́lọ̀.
Owó kárùn lọ́jọ́ kìíní àná dà. Fáńsì tó yẹ lágbára tó, kí ló gbẹ̀yìn ẹ̀? Àbáṣà tó lágbára tó lówó, kí ló gbẹ̀yìn ẹ̀? Garagara yìí ti pọ̀ jù náà.
Ó bẹ̀rù Ọlọ́run.
Masha Allah.
Ah, òun sọ fún òun tún sọ fún àwọn èèyàn jàgbèrè àwọn ní bàbá àwọn nípa òbú bàbá àwọn, òun tún ní ìbá ìpèpè bàbá yín. Ìyálàyà ọgbọ yóò tó bẹ́ẹ̀ lẹ́nu yóò ti mú bàbá rẹ̀. Yálàyà ọba àlọ́rin ló sọ yẹn. Kí ni yálàyà tí yín ló sọ?
Ah. Ẹ dákun.
Yálàyà yín kọ́ ló sọ, yálàyà ọba àlọ́rin ló sọ, torí ọ̀rọ̀ ọba àlọ́rin lẹ́ ń gbẹ̀mí sọ̀rọ̀.
Àbí?
Torí ẹ̀ dájà ara yín jẹ́.
Alhamdulilayi.
Ó mú yàn méjì mẹ́ta tó ń dáyàn lọ tó yí gáràjì tó dáyàn lọ kó mu jáde tó pàdé court, wọ́n ẹ̀gbẹ́ mílíọ̀nù ká pàdé court.
Ẹ ṣeun gan, Ustaz.
Kò sórí program ó jáde kó wọ́n court.
Ẹ ṣeun gan. Ah, mo dúpẹ́ fún yín, Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ẹ jẹ́ kí n kàn sọ ọ̀rọ̀ méjì lórí ọ̀rọ̀ tí Saheed Shittu sọ. Àkọ́kọ́ nú ọ̀rọ̀ ó ní wípé à ń sọ̀rọ̀ wípé ó bú àwọn àgbàlagbà tán já àwọn bàbá wa. Bàbá ń Bàrígà fúnra ara wọn nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tó ní tí wọ́n jẹ́ ọmọ Ìlọrin, wọ́n sọ fún ẹ pé lọ ṣe fídíò kó ṣe apology. Wọ́n sì fún wa lábọ̀ pé tọ̀ ẹni yóò àwọn tí ní kó ṣe apology, yóò sì ṣe, kò ṣe. Wọ́n tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, yóò ṣe, kò ṣe. Lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀, yóò ṣe, kò ṣe. Ọ̀ǹtì ìgbà tó padà wá gbọ́ pé wọ́n ti ń wá òun ló ṣẹ̀ṣẹ̀ wá jáde, ó wá ṣe apology tí bí ìgbà téèyàn ń ṣèyàn lábùkù, apology bí ìgbà téèyàn ń ṣe àwọn àgbàlagbà lábùkù. Ẹni tó bá lè gba bẹ́ẹ̀ fún bàbá tí a ò lè gba bẹ́ẹ̀ fún àwọn bàbá tiwa.
Àwọn sàkámà ṣé sàkámà.
Now,
Ṣé ẹ̀mọ̀ tí ó máa kọ́ lọ́jọ́ tó ṣe ni pé ẹni ká pèrè lọ́kọ ìyàwó.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Wàláì, bó ṣe rí nù.
Ẹni tí ọmọ Ìlọrin lẹ́ni o, ọmọ bíbí Ìlọrin, bíbí Ìlọrin àti ìyá àti bàbá.
Masha
Mo fi kà á bọ́ọ̀lù fi búra. Gbogbo èyí tó sọ pé òun kó àwọn bọ́ìsì káàkiri pé káwá fèsì òun yẹn, ọ́bìlì kábà. Igi tó igi tó lọ́jọ́ lọ.
Ẹ fún mi ìṣẹ́jú díẹ̀, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ kí n fi clear ọ̀rọ̀ yẹn. Ẹ̀hẹ́n. So ó ní wípé nígbà tí èèyàn wá sọ wípé òun ṣe apology tí ń tún ṣe àwọn àgbàlagbà lábùkù, ẹ̀yin wá ń sọ wípé àlẹ́ mi ìdáríjìn. Àà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ń ṣe irú ìdájọ́ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Àwa ń sọ̀rọ̀ níbí báyìí, òun béèrè pé ká sọ̀dájọ́ yẹ̀pẹ̀, ká sọ̀dájọ́ ọṣẹ. Òkè mi tó ń béèrè lọ́wọ́ mi, so o ti rí mi kí n jáde wá rí? Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń pè sórí WhatsApp, nọ́mbà láì tá a fi ń ṣe program lẹ́ ń pè sí, láì tá a fi ń ṣe program, ibẹ̀ ni WhatsApp yẹn wà ṣẹ́dígẹ́tì. So òun béèrè lọ́wọ́ mi, ó dá ẹja tún gbé pè kan sí náà. Salamu alaikum.
Wàhálà sàrà àfàṣàkámà.
Ẹ rọra sọ, ta ni sọ̀rọ̀?
Ẹ̀rọ ẹ̀kú ètò.
Ẹ ṣeun gan. Kí lorúkọ yín, láti wọlé tí ń pè wá?
Tawhid lorúkọ mi, Èkó mo ti ń pè.
Masha Allah, bismillah, ní ṣókí, ẹ dákun, ẹ má gbógun.
Ẹ wo One, ẹ̀yin lẹni program yìí.
Masha Allah.
Ẹ̀yin lẹ máa dé sámi báyìí máa lo program yìí.
Masha Allah.
Ẹ̀yin lẹ máa sọ fún àwọn ọmọ ẹgbẹ́ tẹ̀lé ẹ má yẹ kó máa take time. Wọ́n máa divert attention yìí lórí àwọn program yìí And it's not done well.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ìyẹn dúró bẹ́ẹ̀ lọ nǹkan. Ṣẹ́rí kọ́là tó pè lẹ́yìn Saheed Shittu, ó yẹ yín, ara wọn ni o.
Masha Allah.
Let me just tell you, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ṣé ń tá à ń sọ là ń sọ là ń sọ̀rọ̀ àṣẹ, à ń sọ̀rọ̀ ọ̀ṣẹ́. Tí bàbá Bariga bá ṣe gbé lọ sí kọ̀tìnà, tó bá lójú lọ́rọ̀ ṣẹ, tó bá lè win. À ń sọ̀rọ̀ pé o bú àwọn bàbá, o bú Mùrìdíòrù broadcast, o bú Alájà Kaola, o bú ọba lọrin, o bú ìmọ̀ọ́mù lọrin, o bú gbogbo àwọn èèyàn tó ti ṣe dáwà nínú ẹ̀sìn táwa ń wò pé yes, káwọn fọlá wọn tọrọ kọ́lọ́ bá ṣe àlékún fẹ́ fún wọn. You now come here, òun diverse. Ìwọ ṣe pé ìgbà tó mọ̀kàn máa track number òun, ó ṣe pé ní Nàìjíríà.
Àbí?
Number one, wèrè kọ́ ni wà náà, à ń ṣe wèrè, à ń ṣọ̀dẹ̀. Ẹ̀yin lẹ sọ pé ok, káwá sọ pé yes, gbogbo nǹkan yẹn á tẹ̀ kúrò. Ẹni Sufi kò ń ṣọ̀nà. Kí lẹ lọ ṣe ní UK lánàá? Kí lẹ wá ń bẹ̀? Kí lẹ wá ń bẹ̀? Wọ́n tó rò pé ọ̀dẹ̀ làwọn èèyàn wọn mọ̀yàn. Mi ń pèsè ní program èèyàn kò sì mú follow gbogbo yìí. Sàádà ni gbogbo yìí ni wọ́n ń tẹ̀lé lórí gbogbo, but gbogbo wa kọ́ ni ọ̀dẹ̀.
Allahu Akbar.
Tí ọba yóò bá Musa ọba ọ̀run àmù tó bá àjọ àdàbí tó bá ṣàdúgbò àbúrò dáadáa ló ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, ayé yìí náà ni wọ́n tiẹ̀ ti mú un, bàbá.
Ṣé àwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ torí ẹ̀sìn Islam wọn làwọn kan wò tí àwa ò bá fọ ẹ̀sìn Islam mọ́, àwọn táwọn ọmọ àrọ́mọdọ́mọ wọn bá bí
Kí ni wọn ní play video tí Saheed play fún ọlọ́jọ́ la?
Wàláì.
So à ń ṣe fúlò ẹ̀yin lẹni program yìí.
Masha Allah.
Tẹ́ bá yẹ fẹ́ determine program yìí ló matter. Asalaamu alaykum wa rahmatulah.
Wa aleykum salaam wa rahmatulah wa barakatuh. Ẹ ṣeun gan. In tó jẹ́ kí n gbé call rẹ̀, bó ṣe sọ pé òun ni ó yẹ kí n kọ́ tiẹ̀ ni rárá bọ̀ mí ní ṣe bẹ́ẹ̀. Kí ni ò ní jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni wípé nígbà tó jẹ́ pé òdodo ni mo gbé dání, so mo lè defend anything tó bá gbé wá. So ti yé, mo lè defend ẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ ní nǹkan tí ń béèrè. Ok, tó bá fẹ́ bá mi tákù lé ọ̀rọ̀ jálàbí àbí ọ̀rọ̀ ọṣẹ wíwẹ̀, wàá kọ́kọ́ lọ mú fídíò mi wá ná tí mo ti encourage yàn lórí ẹ̀ wípé ṣé bí n tẹ̀ ń ṣe ni tá à ń bá yín wí sí. So tó bá ti níyẹn, mọ́ divert mi kúrò lórí. Ó sì ń pè náà. Kódà tẹ bá tún ní gbé call, èmi fẹ́ gbé, wàláhì èmi fẹ́ gbé. Tó bá ti jẹ́ pé yóò fara balẹ̀ tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, tí ń dá lóhùn rẹ̀, tóun náà tèmi náà sì ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tí ń dáhùn rẹ̀, àá ebi ká jọ sọ̀rọ̀ ni. Ẹ́ set get tó bá ti ní ìfarabalẹ̀ débẹ̀, but òun máa ń fẹ́ kójú òun nìkan lòun máa sọ̀rọ̀, lòun máa sọ̀rọ̀, lòun máa sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àá tí ẹ bá fẹ́ pé èèyàn, kódà tó bá jẹ́ pé ọba ní evidence lọ́wọ́ lérí pé ẹ má wọ ẹsẹ̀ mọ́ kò dáa, ẹ má ṣe jálàbí kò dáa, tó sì ní ẹ̀rí rẹ lọ́wọ́, kì í sọ̀nà èébú ni wọ́n máa fi ṣe é. Ebi tá à ń sọnù, ká sọ pé wọn náà lọ right sẹ́, ká pé ọ right, pé gbogbo ayé wá gbà wípé ìwọ lọ right. Ṣé ọ̀rọ̀ yẹn, ṣé rí right rẹ̀ ń ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá pé kó o máa mú àwọn èèyàn kiri? Ìwọ kàn ṣe wá sí ẹni tí ó mú tiẹ̀ ń bẹ̀, ó mú wípé ah, àwọn àfáà ní kíní yóò dáa, wọ́n ní kíní yóò dáa, kódà ó mú àdìsí báyìí wá, kódà ó mú àyá Al-Qur'ani báyìí wá. Kìí ṣe wípé kọ́ ọ máa wá yí ẹ̀yẹ àwọn èèyàn, kọ́ ọ fẹ́ sọ wọ́n dẹni àbùkù láwùjọ. Kìí ṣe irú ọ̀nà bẹ́ẹ̀ lè yóò máa fi gbé e kalẹ̀. Láàmú fi mú àyá Al-Qur'an wá tó ní ká má gbé, ṣàlá mi ní gbé, mi ní gbé pẹ̀lú ògo Ọlọ́run. Àyá Al-Qur'an tó ní ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana. So àyá Al-Qur'an yẹn kò yẹ ṣe pé ká máa búyàn àbí ká wá yẹ̀yẹ́ ẹni tí ń ṣaburú ní gbangba. Ọba ti yẹ̀yẹ́ ẹni tí ń ṣe tí ò dáa ní gbangba, definitely already pé kẹ́nìyẹn gbọ́rọ̀, ò fún ẹnìyẹn ní time láti fi gbọ́rọ̀. Salamu alaikum.
Aleykum salam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Náà.
Afa.
Náà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan.
Orúkọ mi ni sọ ìgbòho làbí tẹ̀ ń pè látẹ̀kan.
Masha.
Ẹ nǹkan tí nǹkan pẹ́ èmi mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Náà.
As a Muslim, tẹ̀lé pé ẹ̀yin Mùsùlùmí àáfà.
Naam. Náà.
Wáyé tó fi jẹ́ nítorí mo rí pé láti yọ́dẹ̀ tí ń ṣe ìkíní ní kóòtù ní gbogbo ẹ̀ ní ẹ̀yin nìkan lẹ gbé gbogbo case sórí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn nìkan ni ọ̀rọ̀ àfà Saheed dùn jù ní.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ béèrè béèrè lórí rẹ̀? Ṣé bẹ́ẹ̀ fẹ́ béèrè béèrè ni?
Ẹ mo fẹ́ béèrè.
Ẹ ṣé bẹ́ẹ̀ ti béèrè bẹ́ẹ̀ fẹ́ béèrè?
Sẹ́yìn nìkan lọ̀rọ̀ dùn jù ní.
Ẹ ṣé ẹ fẹ́ bú èbú àbẹ́ fẹ́ béèrè béèrè?
Mi ò bẹ́ẹ̀ bó fún tí bá máa bú ìmà máa ti máa bú lórí comment, mi ò fẹ́ bú yín.
Ẹ ṣé bẹ́ẹ̀ ti béèrè, ẹ bẹ́ẹ̀ ti béèrè tẹ́ fẹ́ béèrè àbókù?
Ẹ mo fẹ́ béèrè ẹ sẹ́kọ̀ndì yẹn, ṣé àforíjì wà ní Islam àbí kò sí? Ẹlẹ́ẹ̀kejì ni ẹ.
Naam.
Àti pé Ìlọrin, tó bá ṣẹ̀ lọrin, wọn kì í bẹ̀bẹ̀. Ìkẹta nìyẹn.
Ah, ẹ ti decide báwọn, ẹ ti make a decision báwọn, ìyẹn ti kú ní béèrè.
Mo béèrè Mo question mo béèrè, mo ní ṣé táwọn èèyàn bá ṣẹ̀ lọrin, ṣé wọn kì í bẹ̀? Nítorí ìyàwó tèmi Ìlọrin ni, ṣé tó bá bẹ̀ lọrin, wọn kì í bẹ̀bẹ̀?
Ṣé ìyàwó yín tẹ́ fẹ́ kì í gbẹ̀bẹ̀ tẹ́ bá ṣẹ̀?
Kì í lè ní bọ́ tó ní mọ̀ Ìlọrin kì í.
Rárá. Ìgbà tẹ́ ti generalize ẹ̀, rárá, ìgbà tẹ́ ti generalize ẹ̀ pé tí wọ́n bá ṣẹ̀ lọrin, ṣé kì í bẹ̀bẹ̀? Ṣé ìyàwó tiyín tẹ́ lọ́mọ lọrin ni, ṣé kì í gbẹ̀bẹ̀ tẹ́ bá ṣẹ̀?
Ẹ̀yin lè ní bí léèrè question.
Mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀ ní, mo fẹ́ kẹ́ ẹ fi mọ̀ ní, tó bá jẹ́ pé ìyàwó yín bá máa ń gbẹ̀bẹ̀ tẹ́ bá ṣẹ̀, ṣẹ̀ ń bọ̀
Ẹ kí ló wá dé kẹ́yìn wá mú tẹ́ wá mú
Ọ̀rọ̀ ẹ̀yin pẹ̀lú bàbá ń Bàrígà bọ́dí ló wá jẹ́jẹ́ wá mú ọ̀rọ̀ àáfà Saheed ní kọ̀kọ̀kọ̀, ṣé àwọn àgbààgbà tó ń sọ ló ló sọ pé kẹ́ má
Ẹ jẹ́ ń dáhùn béèrè yín. Ṣé ẹ fẹ́ wá bú èbú ni?
Àṣẹ ìbú ni mo béèrè ni.
Ẹ tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, ẹ ní kí ló dé tí Ìlọrin kì í gbẹ̀bẹ̀, ẹ sì ní ìyàwó ilé yín ọmọ Ìlọrin ni. Mo wá ní ṣé ìyàwó ilé tí tó jára wa ṣé òwe gbẹ̀bẹ̀?
Mo béèrè question.
Ẹ Ready àti gbódòdó ọ̀rọ̀, ẹ ready àti gbódòdó ọ̀rọ̀. Tó bá gbẹ sọ fún mi nísìsiyìí pé ìyàwó yín gbẹ̀bẹ̀, màá mọ̀ wípé ambassador Ìlọrin ló yẹ kí ìyàwó yín ó jẹ́ nínú ilé yín. Tí ẹ bá ti gbẹ̀bẹ̀, á jẹ́ pé ó dójú tì wá nílọrin. Àmọ́ tí ìyàwó yín bá máa ń gbẹ̀bẹ̀, tó ti yé báwọn tó yẹ pé máa ń gbẹ̀bẹ̀ yín, kò yẹ kẹ́ ẹ rò wípé Ìlọrin yìí gbẹ̀bẹ̀. Ntẹ́mi kàn fẹ́ sọnù, ẹ̀ ń da gbogbo ẹ̀rú papọ̀. Ẹ wá béèrè pé kí ni ìdí tó fi jẹ́ pé èmi nìkan ni mo máa ń lọ kóòtù. Èmi ni PRO Fógo Ìlọrin, public relations officer, tó jẹ́ pé n ti ń bá ń lọ, ẹ jẹ́ ń dáhùn kí ni iná, tó jẹ́ pé n ti ń bá ń lọ nínú ntógo Ìlọrin gbé lọ́wọ́, mo gbọ́dọ̀ máa jẹ́ kí ayé ó mọ̀. Só ti yé báwọn? Ara ṣẹ́ mi ni mo tàn mọ́ ẹ̀ pé bàbá yóò wà lára àwọn tí máa ń sọ wípé sẹ́yìn ò ní sẹ́ni. So spokesperson wọn ṣẹgbọ́n bá mọ́yà kí mọ̀ sí sọ pé he is spokesperson for us. So iṣẹ́ tí wọ́n rán mi, òun ni mò ń jẹ́. Ní tí mo gbé dání, òun ni mò ń jẹ́ yẹn. Kí tẹni mo rí tí béèrè ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní sẹ́ Ìlọrin yìí gbẹ̀bẹ̀ ni? Àìlọrin máa ń gbẹ̀bẹ̀, but I make sure wípé ó wà remorseful ká tó gbẹ̀bẹ̀ rẹ̀. Ok, Ta lọ́lọ́run as a case study. Ǹjẹ́ ẹ gbọ́ ká bá Ta Ọlọ́run fa anything mọ́? Ṣé ẹ gbọ́ mọ́? So àìgbọ́ mọ́ yẹn, ó jẹ́ ká mọ̀ wípé Ìlọrin máa ń gbẹ̀bẹ̀, àmọ́ wọ́n ó make sure wípé kọ́ tó gbẹ̀bẹ̀ rẹ̀, torí pé Ọlọ́run gan fúnra ara rẹ̀ nínú Islam gangan fúnra rẹ̀, májẹ̀mú tútúbá, a ní ṣurutu tauba, a ní májẹ̀mú tí yẹn máa fi ń gba tútúbá. Jẹ́ silent kìíní ìdá tó wà jẹ́ pé call náà máa disturb wa. A ní májẹ̀mú tútúbá. Májẹ̀mú tútúbá ni anadam, ẹni tó ṣẹ̀ gangan fúnra ara rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tó ti kábàámọ̀ lérí n tó ṣe. Wọ̀níyá anla yahuda ila dhanbi, ó sì gbọ́dọ̀ ṣó wípé òun ò ní padà síbi tóun ṣe yẹn mọ́. So n tí wọ́n ń pè ní májẹ̀mú tútú bá nù. Ẹni tó bá lóun fẹ́ forí jiyàn, tí ò bá ti tẹ̀lé tóun gangan ò àmọ́ tẹ̀lé n tí ṣẹ̀ríà bá wí. Ọ̀rọ̀ tí mo kà yí, ọ̀rọ̀ ṣẹ̀ríà ni. Àṣùrùtù tọ́ba àníyá sóti ṣùrùtù tọ́ba ànádàmù, sọ́rí, ó kọ́kọ́ kábàámọ̀ lérí ń tọ́ ṣe. Wà níyà ànlá yahuda ila dhanbi. Àbá Saheed Shittu, eré program lẹ́ ń pè sí sẹ́fẹ́ mọ́ bà program jẹ́ ni. Ẹ má bà program jẹ́ náà. Ẹ ń pè sórí WhatsApp mi. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Ẹ kó tọ, orúkọ mi ní Abdulwasi láti Italy.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ yẹn kẹ́ jẹ́ ó jẹ́ ṣókí.
Má.
Mo fẹ́ kẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn kó short mu.
Ok, orúkọ mi ní Abdulwasi láti Italy.
Masha Allah, ẹ ṣeun gan.
Ẹ kú ètò, ẹ kú program.
Ẹ ṣeun.
Ọlọ́run àtúbọ̀ àtúbọ̀ gbàdúrà àgbà ìlú Ọlọ́run tó bí wa.
Masha Allah, ẹ ṣeun.
Anybody tí bá ti tó ti pè, tí bá ti tó ti ń sọ̀rọ̀ àkọ́kọ́, ẹ̀kejì, tí bá ti ẹ máa pọ̀ tẹ́ ọ̀. Àwọn tá a fẹ́ pè, tá a fẹ́ sọ̀rọ̀ gidi, àwọn àlẹ́ àrí ẹ̀rí gbé àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ gidi, àwọn ẹranko tí wọ́n jẹ́ pé àwọn family right gidi Ẹ má máa bá wọn sọ̀rọ̀.
Ẹ dákun, ẹ má bú wọn.
Ẹ bá ti tọ́jú sọ̀rọ̀ bẹ́ẹ̀, tó bá ti di méjì ní mẹ́ta lọ́dún tó ń takò sọ̀rọ̀ ní ẹ̀kọ́ tí wọ́n.
Ẹ dákun, ẹ má bú wọn. Náà mo ń gbọ́.
No, ẹ mọ̀ pé ẹ àkókò rẹ̀ pé sọ̀rọ̀ ẹ wáyé tí ó pè nígbà tó wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ó ti máa pẹ́ máa gẹ́tò and again, nǹkan tó fẹ́ kẹ́ ká ọ̀rẹ́ sáà ni pé nǹkan tó ń ba Nàìjíríà jẹ́.
Náà.
Ẹ jẹ́ ká sọ, ó máa fẹ́ jọ bí ewu díẹ̀ díẹ̀, ká sọ, ká máa gbé káwọn ìjọba náà máa mọ̀. Àwọn nǹkan mẹ́ta ló ń ba Nàìjíríà jẹ́. Ọlọ́pàá ń ṣàkọ́kọ́, àwọn ọlọ́pàá ń da nǹkan ọdún Nàìjíríà gan. Ní wọ́n ti gba fẹ́ẹ̀dì báyìí nínú àwọn brọ́dà tó jẹ́ brọ́dà mi ní ọlọ́pàá o. Wọ́n gbọ́ àwọn tó ń da Nàìjíríà rú. Tọ́lọ́pàá bá ti lè dípò wọn gba fẹ́ẹ̀dì mọ́, Nàìjíríà máa dà.
Masha Allah.
Ẹ wọ́n ti ń try láti mú sáyẹn tó wọ́n ti gẹ̀ẹ́tẹ̀ tó pé tó ti lè fún wọn lówó báyìí, wọ́n máa fi lẹ́ máa láwọn rí.
Ẹ mọ́ jà sọ fún àyè o. Ṣe àwọn pé program mi ní Tá a bá ti sọ ń tà lórí program, ẹ dákun, mi ìfẹ́ nǹkan báyẹn. Tẹ́ bá ti dá alẹ́, èmi ló dá sí lọ́rùn.
Ó yé mi, ó yé mi. Ẹ jẹ́ ká máa kọ́nà kó sànù wa. Àwọn adájọ́ ń gbìyànjú, but àwọn agbófinró jẹ́ pé ẹ jẹ́ àwọn jẹ́jẹ́ adájọ́ yọ. Wọ́n jẹ́ kó yọ.
Masha Allah.
Ìkọ́ tó ti lè mú bẹ́tọ̀ and wá yẹn, adájọ́ míì tó fẹ́ ṣiṣẹ́ lórí iṣẹ́ yẹn ni. But ó wá pàjọ́ máa mú un fún wọn.
Masha Allah.
Adájọ́ lè dìde ní ìkíní ẹ̀kọ́ tó fẹ́ lọ mú èèyàn náà.
Masha
Àwọn agbófinró ló máa mú wá fún wọn.
Bẹ́ẹ̀ni.
Kọ́nà kó sànù wa ni. Tó bá ti lè owó ń dá wa lára ìgbọ́n Nàìjíríà.
Wàláì, wàláì, ẹ ṣeun gan.
Ó ń dá, ó pè é sùn, ó sọ pé ó ń dárúkọ jálàbí, ṣé ọ̀rọ̀ jálàbí lẹ́ ń bá sọ?
Ọ̀rọ̀ jálàbí kọ́ là ń bá yín sọ.
Ṣé Adam ṣe jálàbí kó tó kú ni?
Ṣé ẹ mọ tó ṣẹlẹ̀?
Ṣé kò ṣe jálàbí kó tó kú ni?
Brọ́dà mi. Brọ́dà mi.
Náà.
Ṣé ẹ mọ tó fẹ́ fi kinní yẹn ṣe? Ó fẹ́ fi kinní yẹn wá sympathy lọ́dọ̀ àwọn èèyàn kó lè ní supporter. Bọ́ ẹlòmíì náà gọ́, ẹlòmíì gọ́, ó ti wá study àwọn èèyàn pé àgọ́ pọ̀ láyé. Ó ti wá pé tóun bá lọ kinní yẹn mọ́ kinní kan, àwọn kan ó lè support ẹ dákun, sọ̀rọ̀ jálàbí là ń sọ. Wàláhì, Alọ́ ba àwọn èèyàn lórúkọ jẹ́.
Sọ̀rọ̀ jálàbí là ń sọ ni. Tó bá ní ẹni tó lè fi jálàbí jù, mùdíò kì í sọ̀rọ̀ jálàbí dáadáa.
Wàláhì, ẹnu mùdírù mo ti gbọ́, ẹnu mùdírù mo ti gbọ́ pé wọ́n parí lékè wa ló ń ṣe ajá àlàbí. Kí ló ń jẹ́ ajá àlàbí? Àwọn ni wọ́n pè jálàbí ní ajá àlàbí.
Bàbá yẹn tí ò láti jálàbí, ó dẹ̀ mú bàbá yẹn, ó dẹ̀
Wọ́n sì ń bú wọn, wọ́n ní ọ̀rọ̀ jálàbí.
Bàbá yẹn tún ní tó.
Ẹ́?
Tí jálàbí ló wọ́n ń ṣe àbó oúnjẹ fáwọn kan. Ìgbésẹ̀ tí tún ìrẹ̀ oúnjẹ òun fẹ́ máa ó fẹ́ bà lọ jẹ́ kólú kan ni.
Bó ṣe rí nìyẹn.
Lórí ẹ̀ ti yé wa. Ọlọ́run tú àṣírí wọn fún wa nínú àwẹ̀ yìí.
Allah.
Ó tó pé mú bí wa jáde wọn. Àwọn ìlú tó fẹ́ tán sí tán jẹ́ fún wa níta ìlú ìjẹ́ fún yẹn. Ká má sọ ní sọ́jú. Lọ́wọ́ sàn. Ọlọ́gbọ́n ọmọ tú àṣírí wọn lọ nínú àwẹ̀ yìí ni. Ó tó pé mú bí wa lè wá ń ta wọn. Àwọn tó ń jẹ́ fún wa ó lè jẹ́ wà ẹ̀yìn máa tó gbé síta ìdìbò kan kan gbẹ̀bẹ̀ kan gbẹ̀bẹ̀ láì dìbò. Ìjọba tó gbogbo ọba sí. Kárí àwọn ará ń bú ni. Ìgbà tí níbi ìgbà tí lẹ́yìn ọba wọn sílẹ̀ tí wọ́n jáde.
Alájà Kaola tó jẹ́ pé agbèrò Mọ́kà ni wọ́n. Sálájà náà tó ń ṣe jálàbí ni. Sálájà ò níṣẹ́ lọ́wọ́.
Ó lè di sọ̀rọ̀ ìyá yẹn.
Eh?
Wọ́n bá mú 400 people, ọmọ tó ń lọ sí ní school ìyá yẹn, ọ̀rẹ́ tẹ́kù 40 people ní school. Nítorí pé bàyá yẹn jẹ́ orúkọ ìyá yẹn jẹ́ ìyá yẹn bẹ́ẹ̀ tọ́wọ́n tó wà lẹ́yìn ìyá yẹn, ó fẹ́ pa ìyá ìdààmú ni. Because àìmọye ẹlẹ́mi tí ò ní sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tó ti lọ pa ìdààmú. Ẹ́ àwọn ọmọ ìsọ̀rọ̀ wọn sọ̀rọ̀ jẹ́lá sọ̀rọ̀ jẹ́lá tí mẹ́mbà sọ́ọ̀sì.
Wàláì. Ẹ ṣeun gan.
Ẹ wọ́n máa ṣe kí n lọ, ẹ má bẹ̀rù anybody.
Ẹ èmi ẹ̀rù èèyàn kankan yé bà mí lẹ́yìn Ọlọ́run ọba tó dá mi. Wàláì, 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 ẹ ṣeun gan. Wàláì tàláì, kódà mo fọba tó dá mi búra, ẹ̀rù ẹ bà mí, ẹ̀rù èèyàn kì í bà mí. Ẹ ṣeun jàre. Masha Allah. Ẹ jazakumullahu khairan jaza. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Salamu alaikum.
Wa aleykum salam. Sàkámọ̀, èmi náà mo pè padà.
Ok, ah, wá ní gbé kọ́ọ̀lù yín. Mo ní agbára àti kọ́ọ̀tì ẹ̀. Ọ̀bá àmọ́ pè padà. Mo ní agbára àti kọ́ọ̀tì ẹ̀. Torí pé ẹni tó bá ti ready láti listen, so kò ní kí ẹ wulẹ̀ bá ṣe argument kankan. Salamu alaikum. Salamu alaikum. Kíní yẹn ń hó bákan bákan. Naam.
Ṣé Sakama program náà mo dá?
Sàkámọ̀ lẹ́ ń bá sọ̀rọ̀.
Ok, dada.
Ẹ ṣeun.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí kò lè.
Naam.
Ẹ̀kọ́ ń ṣẹ́rí súnmọ́ ló súnmọ́. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀.
Ah, ẹ̀yin gbọ́n tẹ́ ń sọ dáadáa. Mi gbọ́ yín dáadáa. Kíní yẹn ń hó. Ó ń hó ni. Ó ń hó ni. Salamu alaikum.
Salamu alaikum. Ah, Saheed Shittu, ọ ní power láti pè wọlé, èmi náà ní power láti kọ́ tiẹ̀ tí n bá fẹ́ gbé ni. So díẹ̀ mo ti gbé tẹ́, mo ready láti gbé tẹ́lẹ̀ láti lè pé kájọ sọ̀rọ̀ nígbà tí ò sí, tí ò sásìrì kọ̀kọ̀ kankan tá a jọ ń bò fúnra ara wa. So mo ní ìfàní àti lè gbé, àmọ́ mo ti rí i pé already àti gbódòdó, ọ̀tọ̀ ní tá à ń wí, ọ̀tọ̀ ní tẹ̀ ń wí, ẹ̀ ń da nǹkan sí rough ni. So ìmọ̀ da nǹkan sí rough yẹn dẹ̀ ni ó sàfẹ́ fi call, ó sàfẹ́ fi call, ó sàfẹ́ máa fi disturb program yìí. Salamu alaikum.
Aleykum salam.
Ẹ kí lórúkọ yín láti wọlé ẹjọ́?
Àfa Sàkámà.
Náà.
Èmi náà ni mò ń pè, àfa ọ̀rẹ́ yín náà ló ń pè yín. Ẹ mọ nǹkan tèmi ń béèrè lọ́wọ́ yín. Ṣé
Ẹ wo, ẹ̀yin náà ready àti gbódòdó ọ̀rọ̀. Ẹni lọrin láforíjìn pé lọrin nìyàwó yín. Mo wá ń béèrè lọ́wọ́ yín pé ṣé ìyàwó yín kì í foríjìn yín? Ẹ gbódòdó ọ̀rọ̀. Ẹni Ìlọrin láforíjìn, ẹ sì ní ìyàwó yín o, Ìlọrin ni. Mo wá béèrè wípé ṣé ìyàwó yín èé foríjìn yín tó bá ṣẹ̀ yín nígbà tẹ́ ní Ìlọrin láforíjìn? So nídìí eléyìí, ẹ ní right àti tún sọ nǹkan kan mọ́. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká dá program náà dúró. Mo mọ̀ wípé ọlọ́pọlọ pípé ni gbogbo àwọn tí ń wò wá. So ti yé, mo rí pé ọlọ́pọlọ pípé òun lẹ́yìn tẹ́ ń wò wá. Walilahi alhamd, ẹ sì ń fi òye bá ọ̀rọ̀ náà lọ. Ẹ jẹ́ kí ẹni tó bá ní opinion kan tàbí méjì kó lọ sí abẹ́ comment, inshallah alkarim. A máa fi dédé àsìkò yìí dágbére fúnra wa lọ tí èsì ti sí sáà o. So program tèmi ju one hour lọ. So nísìnyí báyìí, ó ti ń lọ 1 hour 30 minutes. So ẹjọ́ tí wọ́n bá ti ń gùn jù, yóò padà mọ́ múrọ́ dání. So àwọ̀ yìí sì fẹ́ fi rọ́ sọ̀rọ̀. Àmọ́ nínú gbogbo àwọn ìbéèrè tí ẹ ń béèrè, a dá yín lóhùn rẹ̀. Àbá Saheed Shittu sọ pé ṣé jálàbí dáa bí? Mo sì sọ pé má gbé mi lọ láì yẹn, a sọ̀rọ̀ jálàbí yàn yín. Ọ̀rọ̀ wípé ogbó àwọn bàbá ni wọ́n ń pè ọ́ lé ẹjọ́ sí. Ìwọ ṣe wá lọ bẹ̀ kọ́ lọ sọ fún wọn wípé jálàbí ni wọ́n fi gbé ọ. Ọba lọ bẹ̀ ni èyí téèyàn fi wá ń sá káàkiri tó fi wá di à ń yọ gọ́lọ́gọ́lọ́ kúrò nínú ìlú. So ìyẹn ò.